نستعين عونك يا معين. قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله حق قدره وبقداره العظيم. Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ Ọlọ́run kó bá aláyé láàrún ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn sọ̀hábà nábì, àwọn Muhajirun, Ansar, gbogbo àwọn ìyàwó ànábì, àwọn ọmọ ànábì, gbogbo àwọn olùtẹ̀lére fún oúnṣẹ́ ńlá bá amúládá sàlátù bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọn, látẹ̀rí àwọn àtàbíùn àtàwọn tàbíùn tàbíìn, ọlọ́mbà wa kẹ́nìkọ̀ọ̀kan wọn bẹ́ẹ̀, tó fi dérí àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin àtàwọn tí wọ́n tẹ̀lé wọn, tí wọ́n papọ̀ jọ ṣe Ìsìláàmù tó dáa débi tó dáa dé yìí, ọlọ́mbà wa kẹ́nìkọ̀ọ̀kan wọn. Látẹ̀rí àlùfáà àgbà lọ́dọ̀ tiwa ní àyín, Sheikh Alimi radiyallahu ta'ala anhu, ọlọ́mbà wa ṣàlékún ìyọ́nú rẹ̀ sí fún wọn. Àlùfáà wa àgbà onímọ̀ kárí ayé, Alamatu Sudani, Maulana Sheikh Adam Abdallah Ilori, babalágége tàná, ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn sí. Bàbá tí wọ́n tàn mọ́lẹ̀ mímọ̀ jákèjádò àgbáláyé, ọ̀rọ̀ 50 ọdún, 100 ọdún, kódà 1000 ọdún lójú ọ̀nà ẹwọ́ olókè ẹwọ́ nsàlẹ̀ kéwú lábárúwá yìí, mọ̀lá Sheikh Adam ti yanjú ẹ̀, wọn ò já dààmú. Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn sí. Bàbá wa àgbà ní mọ̀sìngbá, bàbá alájí àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Àlùfáà wa àgbà lágbàjì, àlùfáà wa bíkan, àlùfáà wa ń sòrò àgbárígidòmọ̀, oníwàásí àgbáyé, gbogbo àwọn tànátànà, àlùfáà wa àgbà lókè Àgòdì, gbogbo àwọn tànátànà tí a máa ń tọrọ fún bẹ́ẹ̀, tó fi kárí Alkiburetul Ahmad Maulana Sheikh Ahmad Arufai Inda Salati. Bàbá wa àgbà láyé gbà mí tànà, Ọlọ́run àgbà pé wọ́n ń bẹ ní inú ìyọ́nú àti àforíjì Ọlọ́run. Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún wọn sí, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tá a dákọ̀ yìí, àwọn tí wọ́n dúró láàyè wọn, tí wọ́n jẹ́ khalifa, tí wọ́n múlé wọn lọ́wọ́ lónìí, Ọlọ́run bá wa múlé wọn dúró, má bà lé wọn jẹ́ o, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà lónìí, wòlíì Ọlọ́run, ọmọ wòlíì Ọlọ́run, àfọ́ ọmọ àfà, babalágége tòní, babalágége tòní, Muhammad Habibullah Adam Abdallah Ilori, Ọlọ́run bá wa ṣàlékún àláfíà ara fún wọn, bá wa ṣàlékún àgbéga, bá wa ṣàlékún jẹ́rìí ọ̀tá fún wọn sí, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Níkàlẹ̀ ọmọ babalágége, bàbá wa àgbà Samahatu Sheikh Alhaj Abdulwasi Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizin, ọmọ babalágége Abu Rayyan, ọlọ́jà àlùfọ́ ọmọ adáadáa sí, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ọba tí ní ó ti máa dá látàná tí tún dá lónìí, ọlá náà tí ó pọ̀ tí ó sì pẹ́ ní, Ọlọ́run jó máa dá lọ bẹ́ẹ̀ láyéláyé, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Akíkàlẹ̀ gbogbo àwọn àgbàlagbà, bàbá wa àgbà ń sẹ̀bùtù, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Bàbá wa, àwọn bàbá ìyàwó tí ń bọ̀ lọ́nà January 3, Ọlọ́run má fi àkùdé búwọ̀, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa Sheikh wa Muhammad Saheed, bàbá wa àgbà ayára sẹ́sìn, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa sí o, mọ́ tú jẹ́ mọ́ mọ́ yín lọ́wọ́ àti bàdá àti lọ́rin. Bàbá wa àgbà olójòkú àti gbogbo àwọn àgbàlagbà níkàlẹ̀, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Hayyakumullah, lọ́kùnrin àti lóbìnrin, bí a ti ń wò yín, afẹ́gbọ́n sálámà lẹ́nu yín sáà sálámà yẹn, ìtutù ojú àti ìfọ̀kànbalẹ̀ àti ẹ múra, mímọ̀ ti sọ̀kalẹ̀, ẹ múra, ẹ mú kálámù, ẹ sì mú gègé, ẹ kọ kalẹ̀ ntẹ́ ẹ gbọ́ àti ntẹ́ ẹ rírun ọ̀rọ̀ mímọ́. Hayakumullah, afẹ́gbọ́n sálámà yín sáà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaykumus salam wa rahmatullahi. Akramakumullah, Ọlọ́run járe yín pẹ́. Suratu Hud àti ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run tó rọ̀ mọ́ tó wà nú ẹ̀, tá a ti ń tinú súrà kan bọ́ sínú súrà kan, ẹ ti yanjú ẹ̀, ó ti parí. Ẹ wá ní báyìí á bọ́ sínú Suratu Yusuf. Suratu Yusuf yìí, ẹni òun nìkan ni àwọn àlùfáà pè ní lọ́lọ́run pè ní Ahsanul Qasas. Ó dẹ̀ nídìí, ibẹ̀ la bọ́ sí lónìí. Kí wá ní ìdí àti kí ló fà á tí ṣúwà yìí fi ń jẹ́ Ahsanul Qasas inú Al-Qur'an? Eléyìí ni ibi láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ní òní. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ sí. Àkàrà fún wa.
Kùránù tí ẹ ń kọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi Rabbil Alamin.
A dúpẹ́ pé Ọlọ́run tún ní á pàdé lónìí.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí àdéhùn wa tí a ṣe ní ọjọ́ Alárúbà pé a tún pàdé ara wa níbi halkọ̀ yìí.
Hayyakumullah. Akramakumullah.
Alhalqatul mu'tada, halkọ̀ tí a ti bá sábà.
Akramakumullah.
Kí ló pé? As usual program, barakallahu fika.
Àmín.
Kí Ọlọ́run kó wọlá Nabi Muhammad kó san yín lẹ́san rẹ̀.
Àmín.
A ṣàdúrà fún gbogbo àwọn olùwò wa. Alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu.
Masha Allah.
Ẹ̀rí nǹkan báwọn ọ̀rọ̀ pọ̀ tí kó wá ń sọ lórí social media.
Bẹ́ẹ̀.
Àmọ́ àwọn kan ń bẹ tọ́já sí wípé gbogbo ìwòkuwò ayé, ìgbọ́kúgbọ́ ọ̀rọ̀ kò bá wọn láàmú.
Masha Allah.
Èyí tó dánú ọ̀rọ̀ làwọn máa fẹ́.
Alhamdulillah.
Kò wá sọ̀rọ̀ kan tó dá láyé tójú Àlùkùránì lọ.
Alhamdulillah.
Gbogbo ọ̀rọ̀ yòókù pátá irọ́ ni.
Akramakumullah.
Ọ̀rọ̀ Àlùkùránì nìkan náà lòdodo.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Gbogbo ọ̀rọ̀ yòówù pátá ọ̀rọ̀ burúkú ni. Ọ̀rọ̀ Àlùkùránì nìkan náà lọ̀rọ̀ tó dáa.
Hayyakumullah.
Wa man asdaku minallahi hadisa. Kò sẹ́ni tí ọ̀rọ̀ rẹ̀ jẹ́ òdodo tó ju Ọlọ́run nìkan lọ.
Hayyakumullah.
Ẹni tí bá wá ń ka Àlùkùránì yẹn, ó ń tọ̀ òun ní ń sọ ọ̀rọ̀ òdodo lásìkò tí ń ka Àlùkùránì lọ́wọ́. Ọ̀rọ̀ míì tó bá ń sọ lẹ́yìn ìgbà náà tí ó ti kú ní agbọ́nrin Àlùkùránì, ọ̀rọ̀ ara ẹ̀ ló kù tí ń sọ òun.
Hayyakumullah.
Òun làwọn wá sí ni wọ́n fi sábà máa ní bùkátà sí Àlùkùránì púpọ̀ ju gbogbo nǹkan lọ.
Masha Allah.
Mo sọ lánàá níbi òde tá a wà lánàá.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá fẹ́ já àfa oníwàásí tí wọ́n pè ní àdáì, ọ̀gbọ́ tí ò ní jẹ́ àlìmùdáì, ọ̀gbọ́ tó yẹ pé àdáì ni, kò ní jẹ́ àlìmùdáì.
Hayyakumullah. Ẹni tọ́lọ̀ ń pè tí èso òun ló pe rẹ̀.
Ẹ̀hẹ́n, kò ní jẹ́ dàíyù, ẹni tó pera rẹ̀, ẹni tí Ọlọ́run ránṣẹ́ tó pè é. Gbogbo ọ̀rọ̀ tí ó bá sọ láyé yóò máa ní bàtàn, kódà bí ó kí Alukurani nínú ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu rẹ̀ yóò sì máa ní bàtàn pẹ̀lú tí ń bẹ nínú Alukurani.
Allah.
Mo sọ lánàá.
Hayyakumullah.
Nígbà tí mo sọ̀rọ̀ náà lánàá, bí báwa àfa bá dóde, ká má jẹ́ dagboru.
Masha Allah.
Ọ̀gbọ́.
Ká má jẹ Sunday.
Ká má jẹ́ Sunday dagboru. Pẹ̀gbẹ́ bá ti dóde, ẹ kàn fẹ́ kí gbogbo àwọn èèyàn tí ń bá ń bẹ ń bẹ kún ó lè mọ̀ wípé èèyàn ní ẹ wàá kú ò níbi agbọ́nrin tọ́lọ́hún, ẹ máa wá sọ̀rọ̀ rádaràda. Ó ti yé wa tá ànábì sọ fún Mu'az ibn Jabal nígbà tá ànábì gbé e lọ sí Yaman, ó ní kó lọ jẹ́ gọ́fúnà Yaman. Ànábì ní bima taqdi, ọba dọ̀hún kí lọ́wọ́ máa fi sọ̀rọ̀? Ó ní bil kitab, bil Qur'an, ọlá Qur'an lọ́wọ́ máa lò. Wa in lam tajid, ànábì ní tó ọba wa rí ní tó ṣe déédéé ní tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ní Qur'an kọ́. Ó ti yé báwọn. Wọ́n ní wá bí hadisi kaya Rasulallah.
Sallallahu alayhi wa
Ọlọ́run ó sì lo ọ̀rọ̀ rẹ tó ti sọ rí, torí pé ò ní sọ̀rọ̀ kan àfi kọjá sí wípé tọ́lọ́run náà ni ó jẹ́, kò ní sí fẹ̀nu bẹ̀.
Masha Allah.
Wa in lam tajid, tó bá wá rí ń kọ́ nínú àwọn ọ̀rọ̀ tí mo ti sọ, tí ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ tí ò sí nínú Alukurani tó fi bá tiẹ̀, tí ò sí nínú ọ̀rọ̀ mi, ọwọ́ ní ajtahidu bi ra'yi. Ó lè mi náà tíráì ń lọ lè wo kí ló ti ṣẹlẹ̀ rí, èwo ló ní ìbátan pẹ̀lú rẹ̀ nínú Alukurani, kí la fẹ́ lè fi jọra wọn tá à ń pè ní alkiyas. Ń lo kiyas, ó ti yé.
Naam.
Anabi wa ní alhamdulillahi alladhi waffaqa rasula rasulihi lima yarda lima yuhibbu wa yarda.
Allahu akbar. Allahu
Anabi ni mo dúpẹ́ pípẹ́ ẹni tí mo gbé dìde pé ọmọ àlọ́ Yámánì yìí, ó ṣe déédéé ntí Ọlọ́run ń fẹ́, ntọ́lọ́run fẹ́ lè lò lọ́hùn, màtíríà tí ń mú lọ ọ̀hún, ó ṣe déédéé ntọ́lọ́run rán.
Allahu akbar.
Màtíríà táwa àfa ń kó lòdì wá sí só ṣe déédéé màtíríà tọ́lọ́run kólé wa lọ́wọ́.
Jalla jalaluhu.
A ti kó màtíríà Ọlọ́run kalẹ̀. Ó ti yé báwọn. Gbogbo ẹ̀ mọ̀ sọ wípé káwa ó gbìyànjú láti máa lo àyà, àbí kó gbìyànjú àti máa lo hadith. Gbogbo wa sí náà kó lo àyà àti hadith, àmọ́ jẹ́ kó pọ̀ nínú ọ̀rọ̀ rẹ kí wọ́n mọ̀ ọ́ wípé máa sábà lo àyà.
Wọ́n
Máa sábà ka hadith àbí máa sábà ka háyà. Ó ti yé báwọn, kó tó wá di pé ọ máa fi orin àwọn àfa àbí àkùwálù salaf àbí àwọn inú àwọn àkùwálù udaba wal hukama, ọ máa fi yín náà kún pé àfa báyìí sọ báyìí, àfa báyìí sọ báyìí, tí wọ́n jí àwọn sálàfù sọ̀lẹ̀. Ó ti yé. Kọ́dà ń bi tí n ti ń sọ ẹlòmíín kan, ẹlòmíín kan máa wò wá, ní máa wò wá tí kàtẹ́gbin ni. Ọ̀gbọ́n torí kéèrí òun èrí nǹkan rí, ẹni tí ó bá ti wòran rí kò ní rí nǹkan rí gbọ́. Gbogbo ẹni ẹ bá rí tí ń rí nǹkan rí gbọ́, ó ríran rí wò ni. Ẹni tí bá ti ń wòran tó lóun ò rí orí ń bí ìran tó ń wò ni, a jẹ́ pé tí ó gbọ́ nù nǹkan ni ò ní jẹ́ nǹkan rí. Ẹlòmíì á máa wò wá, àmọ́ bí tí ń wò wá ojú ìbínú, ọ̀gbọ́ òun ní fi ń wò wá, kò fojú ìfẹ́ wò wá, kò sì fojú bọ́lọ́run ti ṣe wá wò wá. Ọ̀gbọ́ kọ́sìm. Nígbà tí mo wá sọ̀rọ̀ náà, ọ̀kan wá kọ́mẹ́ǹtì, ó ní kinní kan àyọlò, ọláyọlò lòun. Ọ wá ní à ó ní ó lè mi gan lọ̀rọ̀ yìí bá wì.
Lọ́nà wo?
Kò yé mi o. Sẹ́mi lo àyà Kùránì ni? Ẹ̀wùjọ́ àti sọ̀rọ̀ húdú bọ̀ wá tàbí sọ̀rọ̀ ànábì Musa, ọ̀ wá rí i pé àyà ní ń lo Àlùkùránì ní ń lò, kì í sọ̀rọ̀ ọgbìn eré mi. Mo ti wá mú kiri nù ni, mo ní eléyìí ọ̀yọ́ lò ó lò tán. Ayọ̀, mo ní ayọ̀lò ló péré, àmọ́ mo ní eléyìí ọ̀yọ́ lò ó lò tán ẹ pátápátá nù. Kọ́dà kò ní lò ó kù fọmọ.
Pẹ̀lú òkú Ọlọ́run.
Torí wípé ṣé gbogbo ń tà ń wí láti jọ́ yìí tà ń wí yìí náà, làákàyè tiẹ̀ ò tí ì débi páyà là ń lò, àbójú rẹ fọ ọ̀rá Kùránì, àbẹ́tì rẹ di lahum qulubun la yafqahuna biha wa lahum adhanun la yasma'una biha wa lahum kíní kan ulaika kal an'am bal hum adallu. Ó ní ọkàn rẹ òru ń tọ́ da, ọkàn rẹ kò ṣe ìtìsọ́ọ̀lù pẹ̀lú ayé Ọlọ́run. Ó létí, etí rẹ ọgbọ́ alukurani, à ń ka kurani fún ọ, etí rẹ ọgbọ́, àbí ká máa tìlá alukurani, ká máa tẹ̀fsírì, ká máa sọ̀rọ̀ Ọlọ́run, kẹlòmí ọ̀ wá kú kọ́mẹ́ǹtì kọ́ wá ní rubbish. Ó ti báwọn ulaika kal an'am bal hum adallu ulaika humul gafilun. Ọgbọ́ èyí ń ní ayọ̀lò, mo ní ayọ̀lò yìí òun ọkọ̀ yọ̀lò.
Àwọn tó bí ọ lò tán.
Òun náà lò tán nù.
Ọ̀rọ̀ tó lò tán.
Èèyàn máa gbà fún alukurani lára alukurani ni. Àfa alukurani ni wa, àfa aládìsí ni wa, ọgbọ́.
Tó yanjú.
Àfa súnà ni wa.
Lódìdí.
Bẹ́ẹ̀ nìkan bá ní súnà kan tó yàtọ̀ fún tiwa tá à ń ṣe yìí, a jẹ́ pé kì í ṣe súnà tànàbì. Ọba jẹ́ súnà tànàbì ni a jẹ́ pé àjọ wà lójú ọ̀nà ẹ̀. Ọba tí wàá láwọ̀ sí lójú ọ̀nà súnà, a jẹ́ pé súnà wàhábíyà nù, kì í ṣe súnà nàbì. Torí súnà tún wàhábíyà ń bẹ, ọgbọ́. Àmọ́ súnà nàbàwíyà òun làwá wà, òun ni tànàbì Muhammad. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé ìran èèyàn méjì iná ní ń bẹ, al-aaqil wal-ahamaku. Ọgbọ́, al-aaqil wal-ahamaku, al-humqa abẹ́ẹ̀kẹ́ pé ó ń là á ká yọ ọmọ abẹ́nú èèyàn, òpònú èèyàn ọmọ abẹ agọ̀ afọ́fúngbẹ́mu, agọ̀ yányá, òun náà ń pè ní ahamaku. Ẹni ọgọ̀ parí, ismu tẹ̀fùdílù nù. Wọ́n gbé fe fún níbi àgọ̀. Baálé àgọ̀ ń bẹ, ọlọ́gbọ́n sì ń bẹ. Ìran ọlọ́gbọ́n ní di ẹja mú lórí, ìran òmùgọ̀ ìrù ní tí mú. Ọgbọ́ yọ gbà múrù, wọ́n bá gbà múrù ní ó ṣe yọ bọ́. Gbogbo àgọ̀ láyé, àgọ̀ ò lè gbọ́rọ̀ ọlọ́gbọ́n láyé kóyè.
Masha Allah.
Torí wípé àgọ̀ ò sì lóògùn. Likulli da'in dawa'un yustatabbu bihi.
Kò kan ló lóògùn.
Illa al-hamaqatu a'yati man yudawiha yustatabbu biha illa al-hamaqo, ayibẹ̀kọ́ àhàyàtì.
Ìyá tí wọ́n yú dáwì.
Ẹni tí ó tọ́jú àgọ̀, wọ́n bá gbé àgọ̀ dọ́dọ̀ dókítà, ètò dókítà wí ni wípé òun ò mọ tí ń ṣe, ẹ lè tẹsẹ̀ lébọ̀.
Yóò sì kọ̀ fún un.
Wọn ní kún lè tẹsẹ̀ lébọ̀ bẹ́ẹ̀ tó dẹ́sẹ̀ lé gan náà, àwọn ará nínú àwọn náà tó náà, àwọn ọmọ táwọn lè fi wo oògùn ẹ̀. Gbogbo àwọn àtìbá pátá láwọn tí wọ́n tọ́jú èèyàn, èyí tó jẹ́ ti tó jẹ́ ṣe
Spiritual.
Spiritual àti native ni àbí Medical.
Medical.
Wọ́n láwọn ọmọ oògùn tán lè fi wo àgọ̀. Àmọ́ ẹ lọ́lẹ̀ makíní kan kọ́ sí.
Ayakumullah.
Ọlọ́gbọ́n mara ẹ̀ lọ́lọ́gbọ́n. Àmọ́ kò sí àgọ̀ tó mara ẹ̀ lágọ̀.
Allah.
Ọlọ́gbọ́n mà pọ́lọ́gbọ́n lòun. Ọgbọ́n nísìn.
Gbọ́yé bàbá.
Àmọ́ àgọ̀ wọlé dára ẹ̀ mà pàgọ́ lòun. Yóò sì jòkó láàrin ọlọ́gbọ́n, òun náà tún máa dá sọ́rọ̀ àwọn ọlọ́gbọ́n. Yóò da gbogbo, yóò mú ọ̀rọ̀, yóò ṣe lábàṣà, yóò kó ẹrẹ̀ má ọ̀rọ̀. Ó ti yé báwọn, yóò sì rò pọ̀rọ̀ gidi lòun sọ.
Allahu Akbar.
Ẹjọ́ tí a gọ̀, ẹjọ́ tó bá yẹ sọ lẹ́nu ara rẹ̀ wípé, ah, ẹ dákun ẹ ṣàánú òun gọ̀ o. Ẹjọ́ tó bá polówó àgọ́ ara rẹ̀ tó nà á jáde, ẹ má tọ́jú rẹ̀ o. Kọ́sìm.
Okay. Ẹni bá lóun gọ̀.
Ẹni ọba yìí lè sọ jáde pé àpágọ̀ ni, àmàpágọ̀ ni, ọba lè sọ jáde pé ẹ dákun ẹni ọba lóògùn àgọ́ o, òun gbọ́, ẹ ṣàánú òun, ẹnìkan má fún lóògùn o, ó ti gbọ́nù. Ó ti gbọ́nù.
Allahu Akbar.
Ọgbọ́.
Njọ́ tágọ̀ bá ti mọ̀ pé òun gọ̀.
Ìjọba ti mọ̀ pé òun gọ̀, ǹjọ́ òun lọ́gbọ́n.
Allahu Akbar.
Àwọn àwòlágọ̀, àgọ̀ inú èèyàn, kọ́dà àgọ̀ ń bẹnu àwọn àfà.
Allahu Akbar.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Gbogbo ẹni tí Babalágége bá sọ̀rọ̀ láyé ibi tí ń lọ́nu, Babalágége bá sọ ọ̀rọ̀ kan, tó wá mú ọ̀rọ̀ tí Babalágége sọ ohun tó fi ọ̀rọ̀ òun ṣe hijawu èébú.
Okay. Ń dá a padà pẹ̀lú.
Ń dá ọ̀rọ̀ ní padà, bọ́yọ̀ ọ̀rọ̀ mímà ni àbọ̀rọ̀ nǹkan kan ni wá ń dá ọ̀rọ̀ ní padà pẹ̀lú mo sì jẹ́ àfà àgọ̀nù.
Allah.
Àgọ̀nù ni inú àwọn àfà.
Mọ ìjáfa.
Kò mọ ìjà àfà nù. Ẹ sọ fún tọ̀hún pọ́gọ̀. Kò bá jẹ́ pòfẹ́sọ̀, kò bá jẹ́ dókítà, kò bá jẹ́ sàlàfíà, kò bá jẹ́ sùfíyà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ntọ́ bá wù ú lè jẹ́, tí Babalágége wá sọ ọ̀rọ̀ kalẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ mímà, wọ́n á fẹ́ ebú dáhùn ọgọ́nù.
Wọ́n á fẹ́ ebú dá Ẹgbọ̀n parí sáà.
Ńgbà Babalágége sọ̀rọ̀ àwọn sọ̀hábà, ẹni tí ọmọ yàtọ̀ tí ń bẹ láàrin èébú àti kí á sọ bí nǹkan ti rí àti ká lo wọ́ọ̀dù. Ọ̀gbọ́.
Kàkà tí ń bẹ
Kàkà tí ń bẹ lákọọ́lẹ̀ àti kún ó pé ń bú lágbájá, ń bú sàábé, ó ń tọ̀ ń gọ̀nù. Gbogbo kéwú tó bá wò lè ké ẹ lọ́gọ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Abubakar òun kọ́ ní bẹ nínú kòtò. Gbogbo ẹni tí ń ṣépè bẹ́ẹ̀, àwọn abẹ́sùn jẹ́ òun Abubakar kí ń bẹ nínú kòtò, ó ń tọ̀ ń gọ̀nù.
Subhanallah.
Ọ̀gbọ́ kọ́ sí.
Parí.
Ọ̀rọ̀ tí Anabi Dáúdà àti Auraya, ó ti bá wọn tí baba Alágége sọ.
Ọ̀rà yá.
Gbogbo ẹni tí ń pè ha wọn bẹ̀sẹ̀ jẹ́ wọn là Anabi Dáúdà, wọn lọ gbàyàwó kínní kan, wọn ṣe gbá tán bẹ̀rẹ̀ sí bèébú, ó ń tọ̀ ẹlọ́gọ̀.
Allahu Akbar.
Ẹ bá ń sọ fún bẹ́ẹ̀ bá rí ẹni àtàyè sí ní ọgọ̀.
Àtàyè sí ilé ẹ̀gọ́ sà.
Ọgbọ́.
Ayakumullah.
Gbogbo ẹni tí ń wí pé ọwọ́ jogún mọ́ríkàsì, kí ó jòkó, kó jogún, kó jòkó lédè àga, kó wá ṣe gbá, kó ṣàwò, ẹ sọ fún tọ̀hún ẹlọ́gọ̀.
With due respect.
With due respect.
Ẹ̀gọ́ sà. Allahu Akbar.
Ọgbọ́.
Àgọ̀ pẹ̀lú àpọ́nlé.
Àgọ̀ pẹ̀lú àpọ́nlé. Àhàmákù nù ni. Àgọ̀ pẹ̀lú àpọ́nlé ni wọ́n ń pè ní àhàmákù.
Allah.
Ẹni tí yóò fi respect pé yẹsà ẹgọ̀.
Ẹ̀gọ́. Allahu Akbar.
Ọlọ́gbọ́n kan láyé, ọ̀jọ̀gbọ́n kan láyé, tẹ́rì rẹ̀ pé kan láyé, kì í fi èébú da mímọ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀lá fi ń da mímọ̀ nù. Kọ́dà bá àfáà kan bá sọ ọ̀rọ̀ kan tó bá ní tó lè fi takò, ọ àkọ́sàdúrà fẹ́ ni ó ṣe fàtúwà.
Naam.
Ìta ń pè ní àlẹ́ àkìl ó ń là á kàyìn nù.
Làákàyè.
Ọ kọ́kọ́ ṣàdúrà pẹ́ ni ó ṣe fàtúwà.
Kódà ó tún yín ìgbìyànjú
Ó tún wá yin ìgbìyànjú rẹ̀ pé á wọ́n gbìyànjú, èyí ó ti mọ̀ wípé wọ́n rí tíra, wọ́n dẹ̀ ká débẹ̀. Àmọ́ èyí tèmi láti fi bí ọ̀rọ̀ ni dànù, òun ní ń bẹ lọ́wọ́ mi yìí, ọ wàá mú nǹkan kan wá tẹ èbí dànù.
Àbọ̀ ọkàn ní tí wọ́n sọ ò dáa.
Àmọ́ kan ní nǹkan tí wọ́n sọ ọ̀dà.
Ọkọ̀rọ̀ wá mú mi wá.
Ọ ní nǹkan rọ́ǹgì, o sì mú mi wá. Bọ́ ọ bá fẹ́ pa nǹkan rẹ̀, mà nansakh min ayatin aw nunsiha na'ati bi khayrin minha aw misliha. So aw misliha bal Kùránì ti wí nù. Ẹni tí ó bá ti wá máa yà yìí láti máa fi tako Babalágége lórí ọ̀rọ̀ tí wọ́n bá sọ, kọ́lọ́ lè mú ẹ̀rí kan wá fi tako, kó yìí tó fi respect kún.
Masha Allah.
Ọ̀gá wa ní píríncípà Agége, ẹ̀gẹ́nì kan Agége, Àwọn ń dẹ̀sìn rú, àwọn ń ṣe gbá ọgọ̀sà ọgọ̀ ọgọ̀ gan, ọgọ̀ gangan gan gan, ó ní gangan gan nù. Àbátáyé ṣe sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tí mo wá sọ òun, ọ̀rọ̀ òun ò yí ọ. Ó wá bẹ̀rẹ̀ ebú pé bí bàbá wọn ti ṣe náà nu, àwọn ọmọ náà tún dé, àwọn náà ń dẹ̀sìn rú. Ṣé gbóngbó mọyọ tí ń nà mọ́ àwọn mùsùlùmí lérí ni, àbọ̀bẹ̀ mọyọ mọ́sálásí tí ń lé wọn kí?
Nínú ẹni tí ń ṣe fásiwá tí ń dá ọ̀rọ̀ mímọ́ ilé àtẹni tó ní ká máa lè kọ́bọ̀n.
Ẹ wọ́n ta ní ń da irú nu méjèèjì. Gbogbo ẹni yòówù láyé tí ń bá ń fi èébú tí ń fi ránṣẹ́ sí àáfàá tí ń sọ̀rọ̀ mímọ̀, tí ò fi ọ̀rọ̀ mímọ̀ dá ọ̀rọ̀ yẹn padà, ó ń tọ̀hún gọ̀. Ìjọ tó ń tọ̀hún bá wá tó ṣe nọ́mà, ìjọ wọn lẹ́fún sáádà pé ò ti dọ́lọ́gbọ́n.
Wàláì tàláì, èmi wá lẹ́ni tó gọ̀ tó padà gbọ́n.
Ọ padà gbọ́n.
Wàláì.
Tọ̀.
Ń lọ lọ́dún tó lọ last year, 2024 ni.
Náà.
Lórí bike lọ́nà àdáńgbá, ó kàn wá lọ lọ́ọ̀kan, òun náà ń lọ lórí bike, mi náà ń lọ. Ó kàn rí ọmọ àfa alájà lérí ọ̀kadà láti last year.
Wọ́n náà wọ́n nǹkan. Ọmọ afálága àhàmákùnù ni.
Ó gọ̀.
Ọgọ́ onísàtì.
Ní last year. Ó wá di last week. Èmi wá lọ àìsò. Mo wá jòkó lẹ́gbẹ̀ẹ́ kan. Ìrọ̀ à ń jẹ tí ń jẹ. Ó sì wá bá mi nù. Mo sẹ̀yìn.
Tọ̀ olóhùn sẹ́.
Àmọ́ ojú tì mí.
Àti wá sọ pé òun sẹ́.
Àti wá sọ pé Mo wá dà ẹ sọ tí ẹ ṣe ọkùnrin yẹn, ọkùnrin èmi náà ká sọ kí ó lè tán.
Ọlọ́run wa ni ó pàdé rẹ̀.
Ó ní tí òun ṣe òun gan. Àti sọ fún mi níṣẹ́ tún tì òun lójú.
Allah.
Kí lẹ ṣe tó ó ní last year ẹ lọ lórí ọ̀kadà. Tóun náà ń lọ. Òun wá sọ pé òfin lè sọ pé nǹkan tóun.
Àmọ́ wọ́n ti mọ̀ pé tó fi ń yọ náà nù.
Ó padà sọ pé tóun wí ni àmọ́ ìdápẹ́ mọ́.
Pé òun ọmọ ni.
Ìgbà òun last year ó gọ́.
Ìyá ọ̀pàrà àgbẹ̀ ó ti gba sàtìbà.
Àyà ọmọlá.
Ẹjọ́ tí a gọ̀ bá mọ̀ pé òun gọ̀. Ẹjọ́ tí ọ̀rọ̀ babalágége bá tó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ẹjọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ gbọ́n.
Allah jalalu.
Ọ̀pọ̀lọpọ̀ lọ́gọ̀. Ọ̀gbọ́.
Jalla jalalu.
Ìyẹn lè máa wá kí àdísì kó sì máa fáyà Kùránì ó sì gọ̀.
Kí ló tó?
Ọ̀rọ̀ àgọ̀ lásán yìí, nípadà tírìtì àgọ̀ fún ọ. Ìran àgọ̀ 16 ní mẹ́.
14.
16 náà ní ìran àgọ̀. Ẹlòmíì gọ̀ sí ara ẹ̀. Ẹlòmíì gọ̀ sí ìyẹn ẹgbẹ́ rẹ̀.
Allah.
Ẹlòmíì gọ̀ sínú ilé rẹ̀.
Allahu akbar.
Ẹlòmíì gọ̀ sí ẹ̀sìn rẹ̀.
Allah.
Ẹlòmíì gọ̀ sọ́lọ́hun rẹ̀. Ẹlòmíì gọ̀ sáà nábì.
Sallallahu alaihi Subhanallah.
Ẹlòmíì gọ̀ sáwọn àfáà. Ẹlòmíì tó wá gọ̀ fẹ́ni tí ò tó.
Àní ẹlòmíì tó wá gọ̀ ilé àná.
Kọ́sìm. Ìran àgọ̀ 16 ní mẹ́. Ọ̀nà tí kò wá gbà ń gàgọ̀ rẹ̀ ni Ọlọ́run má jẹ́ àgọ̀ o.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọlọ́run má jẹ́ àgọ̀ o. Ọlọ́run má jẹ́ àgọ̀ o. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Bó ti rí nu, a máa kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n jẹ́ ọlọ́gbọ́n.
Masha Allah.
Àwọn ni wọ́n ń gbọ́ wa yé tí wọ́n sì ń tẹ̀lé. Wọn ò fi etí ìdọ̀tí wọn gbọ́. Wọn ò fojú ìdọ̀tí wò. Wọn ò wá fọkàn ìdọ̀tí wò. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Bọ́kàn báyìí ti dọ̀tí, ojú ọ̀dọ̀tí. Bójú bá ti dọ̀tí, etí ọ̀dọ̀tí.
Tí ó dọ̀tí.
Ọlọ́run wọlé ànábì Muhammad yóò bá wa ṣàánú kó wa.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Kọ́sìm.
Akramakumullah.
Ẹ wá jẹ́ á lọ bí Súratu Yusuf.
Yusuf.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Naam.
ألف لام را. تلك آيات الكتاب المبين.
Alif Lam Ra tilka ayatul kitabil mubin.
ألف لام را. تلك آيات الكتاب المبين.
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون.
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبل لمن الغافلين.
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين.
وكذلك يجتبيك ربك ويعلمك من تأويل الأحاديث ويتم نعمته عليك وعلى آل يعقوب كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق إن ربك عليم حكيم.
لقد كان في يوسف وإخوته آيات للسائلين.
لقد كان ليوسف في يوسف وإخوته آيات للسائلين.
لقد كان في يوسف وإخوته آيات
للسائلين.
إذ قالوا ليوسف وأخوه أحب إلى أبينا منا ونحن عصبة إن أبانا لفي ضلال مبين.
اقتلوا يوسف أو اطرحوه أرضا يخل لكم وجه أبيكم وتكونوا
من بعد قوما صدق الله مولانا العظيم.
الحمد لله.
Ẹ jẹ́ á pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Ẹ jẹ́ á tún pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Ẹ jẹ́ á tún pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar kabira.
Anábì Yusuf.
Alayhi salatu wassalam.
Yakubu ló bí.
Na'am.
Yakubu sì rèé ọmọ Isahaka ni. Isahaka rèé ọmọ Ibrahima ni. Anabi Yusufu ní hasu kan tí gbogbo àwọn anabi Ọlọ́run yòókù ní àtànà Muhammad ní.
Sallallahu alayhi wa sallam. Alayhi salatu wassalam.
Wa huwa afdalul khaliq. Anabi ní afdalul khaliq.
Sallallahu alayhi
Máa dhalika ó ti bá wọn hasu tí anabi Yusufu ní yìí àgọ́sá anabi Ọlọ́run kan tó ní àtà anabi Muhammad.
salatu Sallallahu alayhi wa sallam.
Kí ni hasu náà? Ọgbọ́n.
Karamakumullah.
Anabi náà lọ́rọ̀ yin Yusufu bẹ́ẹ̀. Ó ní innal karima ibnal karim.
Sallallahu alayhi wa sallam.
Ọgbọ́.
Na'am.
Innal karima ibnal karimi ibnal karimi ibnal karimi huwa nabiyullah Yusuf.
Alayhi salatu wassalam.
Ẹni àpọ́nlé, ọmọ ẹni àpọ́nlé, ọmọ ẹni àpọ́nlé, ọmọ ẹni àpọ́nlé, ìran àpọ́nlé mẹ́rin ló parí sára Yusufu.
Alayhi salatu wassalam.
Èèyàn ni.
Abọ́láńlé ni.
Èèyàn bàbá ẹ̀, èèyàn bàbá bàbá rẹ̀, èèyàn bàbá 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 rẹ̀. Ìpàlẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin, ìpàlẹ̀ mẹ́rin ọ̀hún, ẹni àwa tún rí àyín tó tún nípàlẹ̀ mẹ́rin ọ̀hún tó yẹ pé Alkarim, Ibnul Karim, Ibnul Karim, Ibnul Karim, babalágége ni.
Allahu hayatahu.
Habibullah Adam Abdulbaki, àyíbẹ̀kọ́ ni Abdullah, ẹ̀wọ̀n kan mẹ́rin náà.
Bẹ́ẹ̀ni.
Habibullah Adam Abdulbaki Habibullah Adam Abdulbaki Habibullah Adam Abi Abdullah.
Na'am.
Àyíbẹ̀kọ́ ni.
Akramakumullah.
Ari Habibullah Alkarim, ari Abdulbaki tó bí ari Adam Alkarim, ari Abdulbaki Alkarim, àtúrí Habibullah Alkarim, ó jẹ́ mẹ́rin.
Na'am. Bẹ́ẹ̀ni.
Àtúwárí Abdullah Alkarim, márùn ni Maulana Mudirul Markaz kó Anabi Yusuf mẹ́rin lóko.
Alayhi salatu wassalam.
Ọgbọ́.
Akramakumullah.
Anabi Yusuf gan fúnra èèyàn.
Masha Allah.
Ògidì èèyàn.
Bàbá tó bí Yakubu ògidì èèyàn,
Di méjì.
Anabi Ọlọ́run ni. Bàbá bàbá rẹ̀ tí ń jẹ́ Isahak, anabi Ọlọ́run ni.
Ó di mẹ́ta.
Ibrahim tí ń jẹ́ bàbá bàbá kẹrin, anabi Ọlọ́run ni.
Alayhi salatu wassalam.
Àti Ibrahim àti Isahaka àti Yakub àti Yusuf yìí, gbogbo wọn ni wọ́n bẹ nínú ìwé ìtàn láyé títàn ó sì lè gbàgbé wọn.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Inú àwọn khususiyya tọ́lọ̀ ń fún anabi Yusuf nù. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé anabi Yusuf tá a wí yìí, Biladu Kenaan, ardu Kenaan ní Palestine haliyan, tó a di Palestine nísìnyí, ibẹ̀ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn anabi Ọlọ́run ti lo ìsẹ̀mí wọn.
Alayhi salatu wassalam. Na'am.
Ibẹ̀ náà ni wọ́n bí anabi Yusuf náà sí.
Alayhi salatu wassalam.
Bàbá tó wá bí Yusuf tí ń jẹ́ Yakub, ìyàwó mẹ́rin ló ní.
Allahu akbar.
Ó sì bí ọmọ 13. Ọgbọ́ mélòó mọ̀ pé?
Ìyàwó mẹ́rin ló ní, ó bí ọmọ 13.
Ọmọ 13 ló bí. 13 iná ni anabi Yakubu bí. Àmọ́ 12 ni a máa dákọ tí wọ́n ń pè ní asbat, àyíbẹ̀kọ́?
Na'am.
Ó bí obìnrin kan torí pé òun ojú obìnrin ni òjò wọn sì mọ́nu wọn.
Allahu akbar.
Ọba lè wá di ìtàn dáadáa, ọba pé Yakubu bí ọmọ obìnrin ẹyọ kan, ó wá bí ọkùnrin 12.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé sà.
Ọba aranta ń sọ náà nù pé ọmọ katíà bọ́ ọba ń katíà, ọmọ wípé kì í sọ ọmọ 12 ni Yakubu ní, 12 ni wọ́n mú lọ́wọ́ tó ń gbé kí. Bá a bá sì fi kan kún ní ìsìnkú di 13, ẹ láwọn jákùn máa tún dé, wọ́n tún láwọn ó mú tuntun wá, èyí tí ò yí ohun tuntun ní ọ̀jẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Nígbà tí èkà tíra.
Kì í ṣe tuntun nù tó wà nù àkọọ́lẹ̀ ni, àmọ́ ń gbọ́ ti jájòjì sí wọ ohun tuntun nu.
Ètè mú lọ́wọ́ báwọn.
Ìyàwó alákọ̀ọ́kọ́ òun ló bí 7.
Okay.
Ìyàwó kejì Rahil, èyí tí ń jẹ́ ìyá àti Yusufu, òun ló bí 2, ó bí Yusufu àti Bunyamin.
Ó di mẹ́sàn-án.
Ẹlẹ́ẹ̀kẹta òun náà bí 2.
11.
Ó di 11. Ẹlẹ́ẹ̀kẹrin náà bí 2.
13.
Ó di 13. Náà inú gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀tàlá tí Anabi Yakubu bí, Anabi Yusufu lolú ọmọ.
Alayhi salatu wassalam.
Ọlọ́run ló mọ ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe tí ó sì máa olú bí bàbá lágége tó náà ṣe ń jẹ́ olú nínú tí Sheikh Adama bí.
Allahu akbar.
Ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Òye gbogbo ọmọ ẹlòmíì lè bí gbogbo ọmọ kí gbogbo wọn ó jólú, àmọ́ olú ó jólú lọ.
Gbogbo ọmọ ọba náà lọmọ ọba. Amẹ́nìkan ni crown
Ẹnìkan náà ni crown prince. Anabi Yusuf wa ń bẹ bẹ́ẹ̀.
Alayhi salatu wassalam.
Torí Yusuf tá a wí yẹn, á sọ àwọn ọ̀rọ̀ ń bí tán rẹ̀ dáadáa. Anabi Ọlọ́run ni.
Alayhi salatu wassalam.
Anabi Ọlọ́run ni. Bó ti wá jẹ́ anabi Ọlọ́run ni, Ọlọ́run wá fi ṣe rọ́mùsù fún gbogbo ayé láti mú àwọn nǹkan kọ̀ọ̀kan nínú ṣẹ̀dá rẹ̀. Challenges tá Anabi Yusuf fèsì láyé,
Alayhi salatu wassalam.
Challenges ọ̀hún tá a fẹ́ ló ń bẹ̀ ni pé gbogbo ẹni tí ó bá ga láyé tí ó sì débi tí ń lọ, àfi kó rí ń wí. Káró ń wí ò lè débi tí ń àìró ń wí ò lè débi tí ń lọ, gbogbo káró ń wí ní jẹ́yàn.
Hayyakumullah.
Gbogbo ẹni tí ó bá déyàn láyé, àfi kó rí challenges. Àmọ́ challenges tí ó bá gbé ni lọ, ó ń tọ̀ òun fẹ́ jẹ́ nǹkan láyé nu.
Allah.
Ẹni tí ó bá ní jẹ́ nǹkan láyé, challenges yóò gbé lọ.
Allahu akbar.
Ẹni ẹ bá rí i tó fèsì ogun tó bá yìí là á, Ọlọ́run fẹ́ fọwọ́ rẹ̀ sókè ni.
Allahu akbar.
Èyí tí ó bá ní fọwọ́ rẹ̀ sókè kò ní dé lájì ogun, yóò kú sógun ni.
Allah.
Tọ́rẹ́ ni tí ó ròyìn ogun ò ní kò ní kú sógun. Ẹ bá lọ́dọ̀ Ànábì Yusuf yàn yìí.
Alayhi salatu wassalam.
Ọlọ́run wa ń pé Alif Lam Ra, arafi mẹ́tẹ̀ẹ̀ta yìí, èmi Ọlọ́run ni mo máa ń tí mo gbà lérò pẹ̀lú ẹ̀, àmọ́ mo fara fi náà búra.
Tilka ayatul
Tul kitabil Tilka ayatul kitabil mubin.
mubin.
Èyí tá ń wí ẹ àyà ni, èyí tí ń jẹ́ àyà Alukur'an, èyí tó fojú hàn tí ó pamọ́ òun ni.
Inna anzalnahu Qur'anan arabiyyan.
Ṣe mọ̀ pé ó ti lo alkitab? Kò síbi tí Ọlọ́run ti sọ wípé òun sọ alukur'an kalẹ̀ lédè Lárúbáwá, Ò lè bá nú Àlùkùránì.
Hayyakumullah.
Mo ti sọ rí.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́, ò lè bá nú Kùránì wípé Ọlọ́run wá ní mo sọ Àlùkùránì kalẹ̀ lédè Lárúbáwá, ò ní bá. Kò lè sọ pé ansalnahu bi lọ́gàtìn arabiyyin. Ó ti bá wọn àbí bi lọ́gàtìn arabiyya, òun ò ní, òun sọ kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá. Ọlọ́run ò ní sọ, torí pé Ọlọ́run ò ní èdè.
Masha Allah.
Bọ́bá lọ́lọ́run fèdè Lárúbáwá sọ Àlùkùránì kalẹ̀, ọ̀ ń sọ ọpọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́ Lárúbáwá iná lọ́lọ́run nù ni. Ó ti fi Lárúbáwá tì sọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run ò sí láràfí. Lárúbáwá sì ní hàràfí là á tó pọ̀ lódèdè. Gbogbo èdè láyé ó jáde hàràfí lọ́kọ́ dáyé, kéde ó tó jáde, ìsopọ̀ hàràfí ní fa kẹ́límà, ìsopọ̀ kẹ́límà ní fa kàlám. Ọ̀gbọ́.
Karamakumullah.
Yatarakabul kalam minal kẹ́límà, ayé bẹ́ẹ̀ kọ́ ni?
Hayyakumullah.
Lọ́dọ̀ yẹn ní nahawu wípé kí ni wọ́n ń pè ní kẹ́límà alkalam. Ó ti yé báwọn, òun náà ni kí kẹ́límà ọlọ́lẹ̀ kó gunra wọn.
Yóò dọ̀rọ̀.
Yóò wá di ọ̀rọ̀, yóò sì di ọ̀rọ̀ tí ó wà wádìí, tí ó yé yéké. Àmọ́ tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn tò léra wọn, tí ò wá tí wúlò, tí ò tí sixty àfa, tí ò tí àfádà, tí ò tí di alkalamul mufid, tí ò bá tí jọ́rọ̀ tó wúlò, kẹ́límù ni ó máa jẹ́, kò ní jẹ́ kalam. Alikẹ́límù òun lọ̀rọ̀ téèyàn tò látara kẹ́límà, àmọ́ ń gbọ́ gbé e kalẹ̀, ó nídìí kẹfì nǹkan kan kún tí e pé.
Masha Allah.
Ọ̀gbọ́.
Karamakumullah.
Pé lamma raja'tu mina suq, ọwọ́ adákẹ́ sẹ́mà pé ọ̀rọ̀ òun ó ní di, ó ní bùkátà sí kẹ́límà kan.
Ó fi pé.
Tọrọ òun ó fi pé. Tí ó bá ti pé báwọn, kẹ́límù ni ó máa jẹ́. Àmọ́ tó bá pé, tó wúlò, tó dùn ó gbọ́ létí tá a gbọ́ yé, òun ni ó máa jẹ́ alkalam. Àmọ́ kẹ́límà ẹyọ kan, òun ọmọ aráàfin ní wá di kẹ́límà. Ọlọ́run wá ní aráàfin, kò wá ní sọ pé òun sọ Alukurani kalẹ̀ lédè Lárúbáwá, kò ní sọ bẹ́ẹ̀.
Inna anzalnahu.
Hútọ́ wà ń bẹ̀ yẹn, aidun ilal kitab, yaudu ilal kitab, ń padà síbi alkitabu ni. Inna ansalna alkitaba.
Qur'anan
Ẹ̀wọ̀n kan mọ̀ sọ tíra tí tilka ayatul kitab almubin, àwọn àyà tíra tó fojú hànú ni. Ẹ̀wọ̀n kan, àyà tíra tó fojú hànú, tíra tá a wá wí, ansalinahu, mọ̀ sọ tíra náà kalẹ̀, hu yẹn alkitabu ni, hùn ni mafuulu bihi ansalina. Kùránà hálù nù ni, arabiya ọmọ jẹ́ sífà rẹ̀. Ọgbọ́. Hálà tá a fi sọ kalẹ̀, aṣọ ansalna kitaba, aṣọ tíra náà kalẹ̀, tíra tá a dákọ̀ lẹ́ẹ̀kan, kùránàn, ọgbọ́, ní kíkà.
Arabiyya.
Aṣọ kalẹ̀ ní kíkà pẹ̀lú èdè Lárúbáwá rẹ̀.
La'allakum taqilun.
Bóyá tẹ́ ẹ bá gbọ́, ẹ̀wọ̀n nǹkan, la'allakum ta'qilun, bóyá tẹ́ ẹ bá gbọ́ ńgbà tó já sí pé èdè yín ni, yóò ètè fún yín ní làákàyè láti gbọ́ ohun tí ń wíyé. Mo sọ ansalnahu, èmi ti sọ ọ́ kalẹ̀ fún un. Àmọ́ tó wọn bá wá pìrìsẹ́ǹtì ẹ̀ fẹ́ yín, yóò máa pìrìsẹ́ǹtì ẹ̀ Kùránà ní kíkà, àrọ̀bíyàn, pẹ̀lú èdè yín.
La'allakum ta'qilun.
Bóyá tẹ́ ẹ bá gbọ́ pẹ̀lú èdè yín náà, tá a fi Ìgbò sọ, tá a fi Haúsá sọ, tá a fi Ingilisi sọ, tá a fi China sọ, tá a fi India sọ, tá a sì fi Fúrẹ́ǹsì tọ̀, tá a sọ pẹ̀lú èdè wọn, la'allakum ta'qilun. Ó yẹ ṣe kọ́ wọnú làákà yìí kẹ́ understand táwọn Ọlọ́run sọ.
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك، بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Nahnu naqussu alayka, àwọn Ọlọ́run, naqussu alayka, a máa sọ̀tàn fún ọ, a máa kà fún ọ, A máa wí fún ọ, a máa sọ̀tàn fún ọ, ahasana al-qasas. Nakussu alayka, a máa wí fún ọ, nukhbiruka, a máa fún ọ nírò wa nabi. Àmọ́ tí èyí tí mo wá fẹ́ sọ yìí, ahasana al-qasas, òun náà ní ìtàn tó dáa ju gbogbo ìtàn tí ń bẹ látọ̀dọ̀ àwọn ànábì Ọlọ́run látàyé ànábì Ádámà èdè ọ̀dọ̀ wo ànábì tó jòkó yìí, kò sísàn tó dáa tó tó yìí tí mo fẹ́ sọ fún ọ yìí.
Alayhi salatu wassalam.
Ìtàn Yusufu nìkan lọ́lọ́run pè ní ahsanul qasas nínú Al-Qur'an. Òun ni ìtàn tó dáa jù, òun ni grade one inú history. Bó ṣe wá jẹ́ grade one yìí, bima awhayna ilayka hadhal Qur'an, ètòrí ń ta fẹ́ fi rán alukur'an yìí sí ọ, òun náà ọ̀ndà Qur'an tá a fi ránṣẹ́ sí ọ yìí, ọ̀ndà rẹ̀ láti sọ ìtàn tá a fẹ́ sọ yìí fún ọ.
وإن
Kunta min qablihi lamina al-ghafilin. Wa in kunta min qablihi, kọ́dà bọ́ jẹ́ pé ṣáájú kí n tó sọ fún ọ, min qabli an naqussuhu alayka, ká tó sọ fún ọ, min qabli yìí, kó tó di pé mi Ọlọ́run sọ fún ọ, kí n tó ní tí mo fẹ́ sọ yìí, kí n tó sọ fún ọ, la anta laminal gafilin, ọ mà tẹ́lẹ̀ nǹkan tó mọ̀ ń pa rẹ̀ ni mo fẹ́ kà fún ọ. Tí n bá sì ti kà fún ọ, ó ti ò ní gbàgbé mọ́, yóò dohun àkọọ́lẹ̀ tí gbogbo ayé ọmọ kà. Èé ṣe tọ́lọ́run fi wá pè ní ahsanul qasas? Gẹ́gẹ́ bí ìbéèrè tó béèrè lẹ́ẹ̀kan, wá dá mi lóhùn, mufaddal tọ́ ń bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ọ̀yà dá lóhùn.
سميت قصة يوسف بأحسن القصص.
Wọ́n sọ Ọlọ́run sọ ìtàn nábì Yusuf yìí fúnra Ọlọ́run ló pè ní ahsanul qasas, Ọlọ́run ní best history.
لأنها هي القصة الوحيدة في القرآن.
Tọ́rọ̀ òun náà ní ìtàn ẹyọ kan tí ń bẹnu alukurani bá alukurani ṣe tó dábàá pa àti kati Hudu, akàtàn Musa, akàtàn Ibrahim, akàtàn Sọ́líù, akàtàn Suhaibu, gbogbo wọn la kà àyíbẹ̀kọ́. Àmọ́ ntọ́fà tọ́lọ̀ ń fi sọ léyìn ní ahsanul qasas ni pé li'annaha hiya al-qissatul wahida fil Qur'an, òun ni ìtàn ẹyọ kan tí ń bẹnu Kurani
هي في القرآن التي تروى كاملة في سورة واحدة.
Èyí tí wọ́n gbà wá pé níbi súra kan. Ẹ wo wàhálà tá a ṣe ń bi ti Musa kátó rí ìsàjọ tán. Ẹ wo iye súra tá a káàkiri ńjọ́ tá a ń sọ̀tà Musa, a tún ní ẹ̀sùn sí súra yìí, ọyẹ tún sí, ọyẹ tún sí tọ̀hún, ọyẹ padà sí gáfíìrì, ẹ padà sí gbá. Àwọn ń lè mú káàkiri. Ọlọ́run tí í bọ̀ pamọ́ sáwọn súra kọ̀ọ̀kan pé ẹ tó fúnra yín. Ẹni ọba nílà áká yìí tó sì gbọ́ Al-Kùránì yìí, òun ni ọmọ bí ó ṣe tó. Ẹ wo bá a ti tó láti pìlẹ̀, a sì tó débi tí ọparí tòun tí bá a ti sọ débi ọparí sí, ẹlòmíín tó ń béèrè lọ́wọ́ wa wípé bó ń gbà wá ní báyìí, bó o tún ní tòun àti Kìdírù, tòró òun náà tó lè sá pamọ́ síbì kan. Tẹ́mi sì ń sọ wípé ìtàn Kìdírù àti ànábì Musa tẹ̀ ń wíwọ̀n kìí ṣe Musa àti ànábì Ọlọ́run ọ̀gbọ́, kìí ṣòun ni Musa tí ó pàdé àlérù, kìí ṣe ànábì Musa. Musa tó pàdé àlérù rajulun salih, ẹni rí kan lòun, orúkọ rẹ̀ ń jẹ́ Musa, ó kọ́ papọ̀ ni. A padà débẹ̀ náà pẹ̀lú ògùn Ọlọ́run.
التي تروى كاملة في سورة
Ìtàn ànábì Yusuf nìkan náà ni wọ́n gbà pé ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ó sì ní the end. Òun ló ní starting, ló sì ní end.
وتتضمن جوانب متعددة.
Ó wá gbé àwọn jawanib, àwọn aspect èyí tí ó pọ̀ oníranran aspect ló wà mẹ́.
متعددة من حياة الإنسان.
Ọwọ́ ẹ̀hẹ́ léyìí tí min hayati inú sẹ̀mí ọmọ èèyàn
من حياة الإنسان وتفاعلاته.
Àti tàfàúláàtìhí, àti gbogbo ìṣesí ẹ̀, àti lílọ bíbọ̀ rẹ̀, àti gbogbo bí ó ti lo ayé rẹ̀ tí ó fi lò ó tán. Ìtàn yìí kó látòkè délẹ̀. Béèyàn bá rí Suratu Yusuf kà, gbogbo ntọ́ bá bá a kò ní jòjìjì fún ma.
منها تنوع الأحداث.
Inú ẹ̀ Tanawwu'ul ahdas, oníranran nǹkan ló ṣẹlẹ̀ sí tí ó jọra wọn.
جمعت بين الحب والحسد.
Anabi Yusufu gbé la ọ̀dọ̀ Yusufu náà nǹkan méjì ọ̀hún eléyìí, hubbu ń bẹ lára rẹ̀.
والحسد.
Wọ́n sì ń pẹ́ gan rẹ̀.
والعبودية.
Ọ̀gbọ́.
حياكم الله.
Àwọn kan nífẹ̀ẹ́ rẹ̀, àwọn kan pẹ́ gan.
والعبودية.
Bàbá tó bí fẹ́, ìyá tó bí fẹ́.
Ọmọ ẹ̀yà rẹ̀ Bùnìyámínú fẹ́, àwọn ọba kan ọ̀fẹ́, ọba kan hẹ́tì ẹ̀, wọn ò gbàṣẹ Ọlọ́run lára rẹ̀, òun ni hasad. Èyí ò ń bẹ lára Yusuf. Ìwọ tí ọba ní àwọn tí ń fẹ́ ọ, tọ́ wá láwọn tí ò fẹ́ ọ, tọ́ wá ń bínú, ah, so tí dúpẹ́ fáwọn tó fẹ́ ọ tán kó tó pò ń bínú fẹ́ni tí ò fẹ́ ọ. Àsìkò tó fi ń bínú sẹ́ni tí ò fẹ́ ọ wípé lágbájá ń bínú mi, kò fẹ́ràn mi, tọ́ wá ń bínú, tọ́ ń bá àjà wọn, irú àsìkò ńlọ yẹ kó wá opportunity yẹn láti compensate àwọn tí ń fẹ́ ọ. Ó ti bá wọn ní lágbájá yìí sọ ní ó tó kí n dúpẹ́ fún yín torí mo rò pé àwọn kan ń bínú mi, ẹ̀yin sì ń fẹ́ mi. Èyí sì fi wá bá àwọn tí ń bínú mi jà wọn, bàbá dáa kí n fẹ́ mí ìmúrí hàn fẹ́yìn tẹ́ ń fẹ́ mi. Ẹlòmíì láyé, ẹni tí ń bínú ẹ̀rọ mọ̀ wí, ẹ̀yin wọ́n ń bínú mi, ẹ̀yin tẹ́ ń bínú mi, ẹ̀yin tẹ́ ń bínú ògo mi, ẹ̀yin tẹ́ ń bínú. Ìjọ ti ṣàdúrà fáwọn tí ń fẹ́ ọ? Ọ ṣàdúrà fáwọn tí ń fẹ́ ọ ná. Àwọn tí ó wá fẹ́ ọ ọ̀hún, gbólóhùn kan náà ló gun àwọn. Kí ni gbólóhùn ọ̀hún? Àníwọ̀ máa sọ pé gbogbo ọ tó ń bínú bá a ti rí iṣẹ́, àá ò ní bírú wa. Wọ́n sá ti sọ bẹ́ẹ̀ fún ó ti parí, kò ní ìdíkọ́ máa ṣe pé ó ní bírú wa. Ìwọ tó ń bínú babalágége ò lè bírú wọn, ó lè bí ọmọ tí ó gbẹ̀yìn rẹ, ọmọ tí ó gbẹ̀yìn rẹ jẹ́ ló bí. Ó ti parí báwọn náà. Anábì Yusufu kó ìfẹ́.
جمعت بين الحب والحسد.
Ó sì kó ẹ̀gàn àwọn ọmọ yà.
والعبودية.
Anábì Yusufu padà dẹrú.
والملك.
Ẹ̀wọ̀n nǹkan, ó sì padà jọba.
والسجن.
Sọ̀rọ̀ pé ìtàn Yusufu là ń sọ yìí, òun la fẹ́, gbogbo ń tá a fẹ́ sọ nínú tàn òun là ń kà yìí. Bígbà tí èèyàn bá fẹ́ ṣe fíìmù tí wọ́n wá ń polówó rẹ̀, tí wọ́n wá sọ gbogbo ń tẹ́ ẹ̀ máa bá nínú, àbí wọ́n ṣe product kan, ingredient tí wọ́n lò ń bẹ̀, ọ̀gbọ́, wọ́n wá sọ, wọ́n wá list ingredient wọn kalẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yusufu yìí ti rí. Gbogbo ń tẹ́ bá nínú ìtàn tá a fẹ́ sọ yìí, òun là ń kà yìí. Ẹ bá ìfẹ́ nínú ìtàn yìí.
والحسد.
Ẹ sì bá ẹ̀gàn ń bẹ̀.
والعبودية.
Ẹ bá ẹrú ń bẹ̀, kéèyàn dẹrú kọ́ wà lóko ẹrú, ẹ bá ń bẹ̀.
والملك.
Ẹ sì bá kéèyàn padà dọba, ẹ bá ń bẹ̀.
والسجن.
Ẹ bá ẹ̀wọ̀n nù rẹ̀.
والحرية.
Ẹ sì bá freedom ń bẹ̀.
والخوف.
Ẹ bá ìbẹ̀rù ń bẹ̀.
والأمان.
Ẹ sì bá ìfọ̀kànbalẹ̀ ń bẹ̀.
والخصب.
Ẹ kí ló pé?
الخصب.
Ẹ̀hẹ́n.
والجذب.
Wàlìjásùbẹ̀, ẹ̀wọ̀n kan, ẹ rí gbẹdẹmukẹ, ẹ sì rí nira díẹ̀.
مما يجعلها غنية بالدروس.
Èyí tí ẹ mímọ yaj'aluha gẹ̀níyà, kí ló pé?
غنية بالدروس.
Èyí tá a nídìí láti kọ́ lẹ́kọ̀ọ́ ń bẹ̀, léyìí tí ó ṣe wá láǹfààní.
منها.
Inú ẹ̀.
جمال العاقبة.
Jamalul aqiba yóò dáa fún ọ. Àbánu rẹ̀ ní pé kéèyàn ó ní the end tó dáa, ẹ bá ń bẹ̀.
نهايتها كلها خير وسعادة.
Kí ló pé?
نهايتها.
Nìháyà end anabi Yusufu.
كلها خير وسعادة.
Ó padà di oore, ó sì padà di success last ni. Ọba ogun lọ, ó ní the end.
حيث يتوب المذنب.
Ó jagun, ó ṣẹ́gun, ó jìyà, ó padà jọrọ̀. Ó wẹ̀wọ̀n, ó padà ní freedom. Ó bẹ̀rù, ó padà ní fọkànbalẹ̀. Ó dẹrú, ó padà dọ́mọ náà.
حيث يتوب المذنبون.
Gbogbo àwọn tí wọ́n padà ṣẹ̀ Yusufu, tí wọ́n ṣẹ̀, tí wọ́n kéta rẹ̀, tí wọ́n gàn, gbogbo wọn padà fẹnu gbolẹ̀ wájú rẹ̀.
ويرفع المظلوم.
Gbogbo ẹni tí ó ṣàbòsí fún, ó padà yááfì wọn, ó gbé wọn sípò ọlá.
ويكرم الصابر.
Ẹ̀rí nǹkan báwọn.
مما
Ìtàn yìí, òun ní ó fún ọ, ìwọ tí wọ́n ń ṣàbòsí fún lọ́wọ́, òun ní ó jẹ́ ọmọ wípé ọ̀fẹ́ ga ni.
ما شاء الله.
Ìtàn Yusufu yìí ní ó jẹ́ ọmọ wípé gbogbo ẹni tí ń ṣàbòsí fún ọ tó ń bínú, má bínú. Ọ̀nà àbòsí tá ń ṣe fún ọ̀hún náà lọ tẹ̀gùn tó fi débi tó ń lọ.
مما يؤكد أن تدبير الله غالب.
Ẹ̀hẹ́n, ibẹ̀ ló ti mà wípé ètò Ọlọ́run ní padà borí.
حياكم الله.
Anna tadbir Allah ghalibun.
غالب.
Ètò Ọlọ́run ní borí at the end.
حياكم الله.
Lillahi walillahi aqibatul umur. Ọlọ́run ló ní the end ọ̀rọ̀.
حياكم الله.
Ọba mbẹ.
منها.
Nínú tan Yusufu yìí, òun ni ó jẹ́ ọmọ pé àánú ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí í ṣe Ìṣètò bọ́lọ́run tí í ṣètò ẹ̀dá, ọmọ ètò ṣe, ibẹ̀ ló ti máa bọ́lọ́run mẹ́tò ṣe púpọ̀.
اللطف الإلهي. والتدبير.
Ọmọ mbẹ ibẹ̀ lóyìí ti mọ bọ́lọ̀ ohun tí ṣàánú èèyàn, ibi ìtàn Yusuf ló ti mà.
Tuzhiru kayfa anna wara'a kulli bala'in Tuzharu.
Tùzẹ̀hárù. Yóò padà hàn sí ọ.
Kayfa anna wara'a kulli bala'in.
Ọ padà understand ibi ìtàn Yusuf wípé lẹ́yìn gbogbo àdánwò téèyàn bá rí láyé, tí ó bá sì fọlọ́hún lẹ̀ o.
Minhatun.
Mẹ́nẹ́hà ni ilẹ̀ máa pè mẹ́nẹ́hà slọ́ọ̀tì yóò dà fún ọ, slọ́ọ̀tì ni ó sì lè pè scholarship náà, ó lè pè scholarship, bó o sì pè slot náà kò sábúrú mẹ́. Ọ padà rí wípé àwọ̀ mẹ́nẹ́hà, bọ́ ọ bá kó àdánwò láyé, tó kó gbogbo ìṣòro láyé, at the end of the day, tó o bá fọ Ọlọ́run lẹ̀, Ọlọ́run wọn padà award rẹ̀, ọ compensate yẹ.
Anna wara'a kulli bala'in
Now.
Wa kayfa anna Allaha yaltufu bi'ibadihi.
Yọ hàn sí ọ níbi ọ̀rọ̀ Yusuf bọ́lọ́hun tí máa ṣàánú ẹrú ẹ̀.
Wa yudbiru lahumul khayra.
Bí tí máa ń fi orí láti fi kojú ẹni tó bá dúró pẹ̀lú ẹ̀.
Hatta fi ashaddil mihan.
Kọ́dà bọ́ wá jẹ́ pọ́ bá wà nínú ìnira tó lágbára tó lágbára, táyé ń wò wípé àṣẹlẹ̀ yóò ní bá ogun yìí lọ báyìí, ọkàn padà rí bọ́lọ́hun ó ti dé tí ó sì yọ ọ́ fún dá báyìí, yóò wá ná ọ sókè, ayọ́mọ̀ á wù ọ wípé ah, àbọ̀wọ̀n náà kọ́ ní last year tí gbogbo ayé ń kíbò sí rẹ̀, tí gbogbo ayé ń bá a jà, tí wọ́n ń fà á kí, òun náà kọ́ padà wá yọ yìí. Irú ẹ̀ ló ṣe fún bàbá Lágége.
Alhamdulillah.
Wọ́n kó àlùbálà lójú ọ̀nà dáwà yìí, wọ́n kó ní wọ́n ti ń kó bọ̀ tipẹ́, àmọ́tẹnu ọdún 3 yìí ó dàbí ìgbà tí àbọ̀ tán, ọ̀tá rò kó ti tán.
Karamakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà. Ọ̀tá ń rò kó tán.
Ọ̀tá Bẹ́ẹ̀ ni.
Ọ̀tá ń rò kó tán. Àsókù.
Ẹlòmíì tí wàá rò pé òun ti gbàgbóró. Àwọn míì tí wàá ní ẹ̀hẹ́n, àwọn tí wàá gbàgbóró báyìí, bàbá wa ń bẹ nínú rẹ̀, wọ́n ń yọ̀, wọ́n ń dunnú. Nígbà Ọlọ́run dé, tọ́lọ̀ mú mi ní hàwá, ó mú slot scholarship ẹ̀ wá.
Karamakumullah.
Ọlọ́run sì wá mú bàbá Lágége, ó sì fà wọ́n yọ báyìí. Ó wá tún gbé wọn sérí àga padà. Ọgbọ́ kíní ọ̀hún tún wá ju tàtẹ̀yìn wa lọ.
Hayyakumullah.
Bí tí ṣe nù.
Minha al-ibratu wad-durus.
Al-ibra wad-durus, a rí òye ń bẹ, a sì rí knowledge ń bẹ, a rẹ̀ kọ́ ń bẹ.
Fiha.
Nínú ẹ̀.
Durusun fil akhlaqi.
Gbẹ̀yàn ẹ̀hẹ́n, a rẹ̀ kọ ìwà. Ẹ wo ohun tá a bá nú ọ̀rọ̀ Yusuf tá a fẹ́ à ń lé kalẹ̀ nufa, a bá ìwà ń bẹ.
Wasiyasa.
Gbogbo ẹni ọba lè fi ìgbésí ayé Yusuf nínú Al-Qur'ani, suratu Yusuf yìí, tó ọba lè ka bitafkiri wa tadbir, ọgbọ́.
Àgbọ́yé.
Bitafkiri wa tadbir, ó ṣe tàdábùrù ń bẹ.
Wọ́n digest.
Bitafakuri wa tadabbur.
Tadabbur.
Ó digest rẹ̀, ó wò dáadáa, ó wá mú gbogbo hayatu Yusufu, ó wá lò ó gbé wọ̀. Níjọ́ tí bá ti wá ń kojú nǹkan kan, yọmọ wa ní Yusufu náà kojú ẹ̀rí, ó padà là. Níjọ́ tó bá kojú ọ̀tá, Yusufu kojú ọ̀tá. Níjọ́ tó bá kojú aburú, Yusufu kojú ẹ̀. Níjọ́ tó bá kojú ní tí ń bà á lẹ́rù, yọmọ á fi ti Yusufu ṣe ní tí wọ́n fi gáìdì ara rẹ̀, ó ti bá rẹ́fúrẹ́nsì rẹ̀. Tó bá fi lè ṣe é bẹ́ẹ̀, òun náà padà là bí Yusufu ti là.
Fiha durusun fil akhlaq.
Inú wà ẹ bá ń bẹ̀.
Wasiyasa.
Ẹ sì bá politics ń bẹ̀.
Wa ta'bir ru'ya.
Wàtàbí rùyà, bẹ́ẹ̀ yẹn ti tú àlá, ẹ bá lọ́dọ̀ ẹ̀, lọ́dọ̀ Yusuf. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tú àlá pé ẹgbẹ́ àlá yín wá, irọ́ lọ́pọ̀lọpọ̀. Gbàlá rẹ wá, irọ́ irọ́, àgbákò rọ́ lọ́pọ̀ nù gbàlá rẹ wá, sàkámàjì lọ́pọ̀ ńbẹ. Àlá tútú ntẹ̀yìn yàtọ̀ fún pọ̀ ọlọ́ọ̀lẹ́ kọ́ sí àlá. Ẹ̀rọ mi mọ̀ kọ́ sí àlá yìí ni wọ́n yẹ kọ́ sí àlá. Ẹ̀bùn Ọlọ́run ni, ẹni tí ó bá fún yóò bùn ni. Àmọ́ ọ lè kọ́ ni bí nǹkan bá rí báyìí, bí èèyàn bá wọṣọ pupa lójú oorun báyìí lórí bàbá ṣe báyìí, gbogbo èyí tó máa kọ sínú ìwé. Ìwọ tó bá lálàá kó òjòkó àbọ̀ ń sa ìgbín, àìmọye ẹni tí ń sa ìgbín ó sì jẹ́ èèyàn, àìmọye ẹni tí ń reta tó yìí ti kọ́lé rẹpẹtẹ. Ọgbọ́ Ọlọ́run ní bùn ẹni tí ó bá bùn bọ́ àwọn tọ́lọ̀ ń bá bùn lẹ́bùn àlá, bọ́ bá sọ àlá fún wọn tí wọ́n bá wù ọ́ sọ àbáyọ́ dàbí wà tí wọ́n wọlé olùmọ̀ fún sí ni ìtàn bá ní yọ̀ ṣẹlẹ̀ lọ́tún láwọn ìṣẹ̀lẹ̀ ó ti ìbẹ̀lẹ̀ ti dá àwọn tọ́lọ̀ ń bùn lẹ́bùn mà.
Ta'bir ru'ya wa tawhid.
Ìbẹ̀lẹ̀ yìí ti di àtàwhid, ìmọ̀lọ́run lọ́kan.
Ẹ bá nú ọ̀rọ̀ Yusuf.
والتعامل مع الأعداء.
Àti kí èèyàn máa ní sùúrù lágbèmára pẹ̀lú àwọn ọ̀tá. Bàbá wà láàrin ọ̀tá, kò ní sùúrù. Ọba ń bẹ̀.
والصبر والحكمة في العفو.
Ọba mọ̀mára ń bẹ̀, ó sì bá làákàyè àti ọgbọ́n ń bẹ̀.
في العفو.
Fil afwi, láti máa ṣàmójúkúò. Ọ̀dọ̀ Yusuf ló ti máa bí yàn ti ṣàmójúkúò fún yàn.
منها انتصار الحق.
Inú ẹ̀. Intisar al-haq, ọba ń bẹ̀. Intisar al-haq, kó dodo lékè. Ọgbọ́.
تظهر كيف ينتصر الحق في النهاية.
Ibẹ̀ ló ọ̀dọ̀ Yusuf ló ti máa báwo ni òdodo tí padà máa lékè nígbẹ̀yìn. Bí gbogbo ayé bá dá irọ́ jọ lérí rẹ, tódodo bá ń bẹ lọ́dọ̀ tiẹ̀ tó kú lórí òdodo ni, ńbẹ ló ti máa béèyàn ti padà yọ tí gbogbo onírọ́ parẹ́ tí wọ́n wá ṣẹ́kù olódodo nìkan.
وأن الله لا يضيع أجر المحسنين.
Ibẹ̀ ló yìí ti máa yẹ pé Ọlọ́run kì í ráyè sin ẹni ọba ṣe dáadáa láre.
ويجعل كيد الكائدين في
Gbogbo eléte pátá, àwọn onídìpàǹpá, àwọn eléte, àwọn foríkorí, àpá ni a ṣe báyìí ni a ti gá ní a tó ọba fọlọ́run lẹ̀, ọ padà rí wípé òkè náà lọ́ọ́ máa wà téńté, gbogbo wọn sì wà nísàlẹ̀, yóò wá di lórí òkè téńté.
وفي سبيل الاختصار.
Wà fi sabilil iqtisar.
اختصار.
Káwá sọmaráìsì ẹ̀.
هي أحسن القصص.
Ìtàn yìí, ìtàn Yusufu yìí ni ìtàn tó dájú.
لأنها قصة متكاملة.
Torí pé ìtàn tó pé ni.
مليئة بالدروس والعبر.
Ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ àti àwọn òye.
وتبين أن نهاية الصابرين
Ibẹ̀ lẹ́ẹ̀tì máa yí pé ìgbẹ̀yìn ẹni ó bá ṣe sùúrù àtẹni ó bá bẹ̀rù Ọlọ́run, Òun ìgbẹ̀yìn wọn náà ní alkhairu wal falah, oore àti èrè ń jẹ.
والمتقين هي الخير والفلاح. وأن تدبير الله نافذ.
Ntọ́lọ́run, èsè sí Ọlọ́run àti iṣẹ́ Ọlọ́run tó fẹ́ ṣe fún sùúrù, náfizun, yóò ṣe é.
وعاقبة الأمور إلى حسن.
Wa aqibatal umuri ila husni, ó padà rí wípé ìgbẹ̀yìn ọ̀rọ̀ ẹni ó bá ṣe sùúrù yóò padà bọ́ sí dáadáa ni.
كما قال سبحانه وتعالى.
Òun lọ́lọ́run fi padà sọ́nu suratu Yusuf yìí pé ń bẹ nínú ta Yusuf tá a sọ yìí, òye àríwòye fún gbogbo ẹni tó bá délé àkàyè ọgbọ́n.
لقد كان في قصصهم أكرمكم الله.
Èyí wọn bá wọn. Òun láti wá padà síbẹ̀ wípé
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن.
Nàkúdù alayka, àmà kà fún ọ àdánà al-qasas, àwọn ìtàn tó dáa láàmà kà nínú ẹ̀.
أحسن بما
Awhayna ilayka hadha al-Qur'an, pẹ̀lú al-Qur'an tá a fi ránṣẹ́ sí wa nábì.
وإن كنت من
Qablihi lamina al-gha. Kọ́dà bọ́ ọba tiẹ̀ má tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn Ọlọ́run ọkà fún ọ̀tọ̀ dùn.
إذ قال يوسف لأبيه.
Anábì Yusufu ń sọ fún bàbá rẹ̀ níjọ́ kan tó jí, ó wá lọ bá bàbá rẹ̀ nínú ilé ń pé: Ìwọ bàbá mi.
يا أبت. إني رأيت 11 كوكبا.
Èmi Yusufu. Ràìtù, mo rí ahada àṣàrà kàwòkàbá, mo rí ìràwọ̀ 11 ọ̀nkan.
والشمس.
Mo rí ìràwọ̀ 11, àwọn 12 sì lọkùnrin. Òun yọ kú òun bẹ, òun tọ́làlà ọkà àwọn mélòó? Okùn 11, 12 ni wọn. Òun yọ kú òun bẹ, òun lọ́làlà, ọwọ́ ká àwọn 11. Ìwọ̀n ń pè ráìtù ahada aṣara kàúkàbá, mo rí ìràwọ̀ 11 lójú oorun, wà ṣàmùsà, mo sì rí oòrùn, wàlìkọ̀mára, mo sì róṣùpá.
رأيتهم
Hum li sajidin. Ìtumọ̀ ẹ̀ ni pé ahada ashara kawkaban, kawkab ọmọ ni fún oòrùn àtòṣùpá. Ọgbọ́ ní tí bàbá fi gbọ́ yé nu, ahada ashara kawkaba, ọmọ ni àwọn ìràwọ̀ jẹ́ fòṣùpá. Bàbá ti gbọ́ yé wípé àwọn ọmọ ní wíwùn. Wàṣàmùsà wà kọ́mára, àṣàmùsù ìyanu, wàlìkọ́màrù bàbá nù rẹ̀. Báwo ń ṣàmùsù ti jẹ́yà, báwo ni kọ́màrù ti jẹ́ bàbá? Inú àlá tí Yusufu la bá ń wí kí n gbọ́. Tá a fi dá a mà wípé èwo nìyá nínú wọn, èwo ló lọ fún tìyá, èwo ló lọ fún bàbá. Òòrùn a máa tàn gan-an, àbí a máa tanila.
Ọ̀gbọ́, a máa tàn mọ́lẹ̀ fún ni, a sì máa tanilá. Àmọ́ òṣùpá òun ó tàn mọ́lẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ ò ní tó tóòrùn, àmọ́ kò ní tanilá. Òòrùn strong ju òṣùpá lọ. Láyé tá a wà yínú hayatu ọmọ ìyá strong ń bẹ ju bàbá lọ. Tá a fẹ́ lo mẹ́nu ni ló fi jẹ́ ṣámsù. Nǹkan méjì ló fi mọ̀ pé ṣámsù ni ìyá ní jẹ́ ṣámsù. Ẹlẹ́ẹ̀kejì, ṣàmsíyà tàníṣù ni lọ́dọ̀ àwọn lóga. Tá bá lọ àṣàmsù, muhannas ni, tọ̀làátì ṣàmsù, àbíẹ̀kọ́ wà tọ́lá alikọ́mọ̀r. Òòrùn á máa jẹ́ taskir, ọkùnrin ni wọ́n ń lo kọ́mọ̀rù fún, ọkùnrin ni òòrùn, obìnrin ni, ọkùnrin ni òṣùpá, obìnrin lòòrùn. Ló fi lo ṣàmsù Lẹ́fì mọ̀ pé ìyá ní dákọ̀ òun alikọ́mọ̀r bàbá nù ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣìáhù ṣàmsù, ọ̀yẹ́yẹ́ òòrùn ìta ọmọ láyé sì rí náà fọmọ bọ́ ọmọ yóò wù láyé tó bá fẹ́ kí ọ̀sán òòrùn rìnà fún un láyé táyé òfin mà pé òun wáyé, àbí kó ṣe dáadáa lára àyà. Tó bá sì fẹ́ kí òòrùn ayé ọ̀tà òun lára tí ò ní jẹ́ nǹkan kan tí ó fi nira lo ayé, kó lè kọlù yá. Tá a fẹ́ lò mẹ́nu ni àwọn ẹ̀kọ́ tá a fẹ́ lò nù. Ọlọ́run ò ní sọ ọ̀rọ̀ kan ká má rí nǹkan kan mú mẹ́.
Hiyakumullah.
Àmọ́ òṣùpá òun mọ níwọ̀n ẹ̀ẹ̀kan lóṣù lòun ń jáde, bá bá sì jáde níwọ̀n yóò tàn mọ́lẹ̀ fún yín náà ni, kò ní tanilá. Àmọ́ bá tún lọ, ó tún dìgbà mí nù ni. Ìdí rẹ̀, àmọ́ òòrùn a máa jáde ní gbogbo ìgbà lẹ́ẹ̀máa rí bílẹ̀ bá ti ń mọ́, òun ni yóò máa lọ, yóò máa bọ̀. Òòrùn ọ̀dákẹ́ ẹsẹ́, ìyá ni ò gbọ́dọ̀ dákẹ́ ẹsẹ́ lórí ọmọ. Ẹ̀kọ́ kan lẹ́ẹ̀ máa rọ́wọ́ bàbá lára ọmọ, ọwọ́ ìyá ló gbọ́dọ̀ pọ̀ lára ọmọ rẹ̀. Níta fẹ́ ló ń bẹ̀ nù. Ọgbọ́ tí ìyá bá ti wá lè fi ọmọ kalẹ̀ tí ò mójútó ọmọ, tí ò ṣe díútì lẹ̀ lára ọmọ má lọ máa fi yàyà kúyà ní fi dìdàkudà láwùjọ ni ò ní báwùjọ mu.
Hiyakumullah.
Àmọ́ tí ìyá bá rójú mú tó ọmọ gẹ́gẹ́ bí òòrùn tí mójútó wa, òòrùn ní mójútáyé.
Allahu Akbar.
Ọgbọ́.
Akramakumullah.
Òun ní mójútó ayé.
Ayé.
Àmọ́ òṣùpá òun lọ níṣe ń bọ̀ wá, ọjọ́ tó bá kọjọ́ yìí ní wá, ọjọ́ tí ìyá ọmọ ṣe wàhálà, tí ọmọ sáná ní kí, tí ọmọ dààmú lérí ọmọ, ọmọ ṣe ẹ̀gùn lérí ọmọ láti rán ọmọ lọ léèwé, tí bàbá ọmọ lọ lé, bàbá ọmọ náwó káàkiri lóde, kò ní yà sí, ìyá wa ṣe wàhálà. Ọjọ́ tọ́mọ àwọn bá wá ń ṣe ríire, tí dùnú bá wá dé, bóyá wọn ká tiẹ̀ kó yá ó fẹ́ ṣèyàwó, ó ṣèyàwó, àbí oríṣẹ́ kan, àánú Ọlọ́run wá dé, oore wá dé, níjọ́ òun lẹ́wàá rí bàbá tí bàbá ó jòkó, bàbá wa ní orí ọmọ mi dé, yóò tún wá káwọn ọ̀rẹ́ wa, yóò wá wọ agbádá, yóò ṣiṣẹ́ sí alórí alọ́mọ àwọn soríire. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ìyá ló ṣe wàhálà ló fi já sí pé ẹ̀kan náà lẹ́ẹ̀ máa rí òṣùpá, gbogbo ìgbà lẹ́ẹ̀ máa rí òrùn. Ànábì Yusuf wa ní mo rí ìràwọ̀ 11, mo sì rí òrùn, mo sì rí òṣùpá.
Wal-qamara ra'aytuhum li sajidin.
Mo rí wọn wípé wọ́n ferí kanlẹ̀ fún mi lójú oorun. Ó sọ fún bàbá ẹ̀.
Qala ya bunayya.
Bàbá wa ń sọ fọmọ wípé ya bunayya, ìwọ Yusufu ọmọ mi, látẹ́kìsù sírù ya kàlẹ́ yọ̀dàbọ̀ látẹ́kìsù sírù ya kà. Alátọ̀ sọ fún mi pọ̀ láì ọ̀ gbọ́dọ̀ sọ fẹ́nìkan.
Ala ikhwatika.
Kọ́dà àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ ìyá rẹ̀, alá ikhwatika, ẹ̀rí nǹkan báwọn má sọ fún àwọn ọmọ ìyá rẹ̀ ń bọ̀. Al-ikhwa wal-ikhwan, ọ̀gbọ́.
Hayyakumullah.
Al-ikhwatu wal-ikhwan, kí ni ìyàtọ̀ tí ń bẹ ń bẹ?
Wal-ikhwan.
Ikhwanu ọ̀rìnlẹ̀ ju ikhwa lọ. Tí wọ́n bá lo al-ikhwan, àwọn ọmọ ìyá tí wọ́n dúró dédé nu. Tí wọ́n bá lo al-ikhwatu, ọmọ ìyá tí ò dúró dédé nu. Ọ̀gbọ́, hasba bí anabi Yakubu ti lò pé la taqsusi ru'yaka ala ikhwatika, má sọ aláyìí fáwọn ọmọ ìyá rẹ tí ò dúró dédé pẹ̀lú rẹ, torí wọ́n rí wípé mo fẹ́ràn rẹ tẹ́lẹ̀, wọ́n ń bínú. Torí Yusuf bàbá fẹ́ràn jù, wọ́n ti wá máa ferí korí wípé Yusufu nìkan náà ni bàbá yìí fẹ́ràn jù. Bàbá fẹ́ gbégbá Yusufu ni, bí ó sùn Yusufu ni, bó jí Yusufu ni, gbogbo nǹkan òun nìkan náà ni. Ìyá ṣe bóun tiẹ̀ ṣe jẹ́ lọ́wọ́ alálàá pé wọ́n tún ferí kanlẹ̀ fóun. Bàbá ni má sọ fún wa o. Fàyẹ̀kí dùlàkà kẹ́hìndá. Wọ́n máa ṣàbúrú fún ọ, kó má dé tètè ọ̀dà fún ọ.
Inna shaytana
Lílí insani aduwwun mubin. Inna shaytana, ẹ̀rí ṣèyítánì yẹn. Lílí insan, fọ́mọ èèyàn láyé, aduwwun mubin. Ọ̀tá tó fojú hàn ní ṣèyítánì. Yóò máa dààmú ọmọ èèyàn, yóò máa wàhálà ọmọ èèyàn. Ṣèyítánì ni ò ní jẹ́ kí èèyàn gba sí Ọlọ́run lára sí Ọlọ́run, ẹni tí sí Ọlọ́run bá ń bẹ lára rẹ̀. Ṣèyítánì ni wọ́n tọ́ ọ̀rẹ́ ni tọ́lọ́run ṣàánú tó gbà fún ìwọ náà kọ́, ṣèyítánì ni. Ọgbọ́n ọkọ tó rí ìyàwó tọ́lọ́run ṣàánú ẹ̀ tí wọ́n ń fẹ́ kọ́lá bọ́ lọ́wọ́ ìyàwó ẹ̀, kọ́ bọ́ sọ́wọ́ òun ọkọ kó wọn lè máa kọ̀túrò rẹ̀, kọ́ gbá bọ́lọ́run ti gbà wípé ìyàwó ni ó máa bọ́, akádàrà pé ìyàwó ni ó máa bọ́, gbà bẹ́ẹ̀ má pọ̀ gbà ọlá bọ́ lọ́wọ́ rẹ̀ kọ́ bọ́ sọ́wọ́ rẹ̀, bọ́ ọba gbà bọ́ lọ́wọ́ rẹ̀ kò ní wá lọ yẹ́yà lọ́bùnmí ni. Ẹni tí máa sáré kó wọn gba ọlá ọlọ́lá bọ́ kó lè bá dọ́dọ̀ òun, kò ní dọ́dọ̀ rẹ̀ tọ́ra wọ ká kọ́ mọ́. Bọ́ ọba eré ìgbà bọ́m̀bì tọ́ gbà ní ọlá wọn máa ṣe é káàkiri bí Ọlọ́run bá ní orí ní ó lè gúnlẹ̀ sí. Kó o fi kó wálẹ̀ sáàyè rẹ̀, má dètè lérí ẹni ọ̀gá kó o fẹ́ wálẹ̀.
Wakadhalika yajtabika rabbuka.
Wakadhalika yajtabika rabbuka. Bàbá wa ń sọ fún wípé kàdálíkà alátọ́ ọlá yẹn ti ń túmọ̀ ni pé yajtabika rabbuka. Ọlọ́run fẹ́ pè ọ́ léèyàn láyé ni.
Wa yu'allimuka min ta'wilil ahadith.
Bí ń ṣe ti ń rinú àlá rẹ̀ yìí, Ọlọ́run ó ṣèwọ́ náà lẹ́ni tí ó máa tú àlá farabalẹ̀. Ànábì Yusufu, bàbá rẹ̀ ń sọ fún pé bí n ti ń wù ọ́ pẹ̀lú àlá tó ọlá yìí, Ọlọ́run fẹ́ gbé sí àlá rán ọ, ọ padà dẹni táwọn èèyàn máa wá gbé àlá bá tó sì máa tú fún wa.
Wa yutimmu ni'matahu alayka.
Ọlọ́run wá fẹ́ pé ìdẹ̀ra rẹ̀ lé ọ lérí nùbúwà nù ni. Ọlọ́run fẹ́ sí ọ lànàbì.
Wa ala ali Yaqub.
Ẹ̀hẹ́n, yóò dà fún ọ. Wàhálà àlè Yaqub. Wàhálà àlè Yaqub. Kìí ṣe wọn nìkan náà lónìí ní ìmọ̀ yẹn. Àwọn aráalé èmi Yakubu tí ń jẹ́ bàbá rẹ̀ yóò túmọ̀ pé àwọn ọmọ ìyá rẹ̀ tó lórí òun náà, àwọn náà ó rí nùbúwà, àwọn náà ó rí dẹ̀ra ni, àmọ́ tiẹ̀ ó ju tiwọn lọ. Ló fi lo wàhálà àlè.
Ali Yaqub.
Nítorí lónìí rẹ̀.
Kama atammaha ala abawayhi.
Gẹ́gẹ́ bó ti ṣèdẹ̀ra náà fún bàbá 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 rẹ̀ àti bàbá bàbá rẹ̀ àti bàbá bàbá bàbá.
Abawayka min qablu
Ibrahim náà ànábì Ọlọ́run ni, wa Isahaka, Isahaka tó bí èmi Yakubu ànábì Ọlọ́run ni, irú dẹ̀ra nùbúwà náà ń bọ̀ wá dọ̀ tiẹ̀ náà.
Inna rabbaka alimun hakim.
Ọlọ́run ọba rẹ̀ ọba onímọ̀ ni, ọba ọ̀jọ̀gbọ́n sì ni.
Laqad kana fi Yusufa wa ikhwatihi ayatun lis-sa'ilin.
Laqad kana fi Yusufa, Ọlọ́run ní ń bẹ lára nábì Yusufu wa ikhwatihi àtàwọn ọmọ yẹ tí wọ́n gba tiẹ̀ ayatun lis-sa'ilin. Àmì ń bẹ ń bi lára Yusufu, ẹ̀ ẹ̀ sì ń bẹ lára àwọn ọmọ ìyá rẹ̀. Fẹ́ni ọba fẹ́ béèrè kọ́ wá béèrè lọ́wọ́ rẹ̀, ànábì yìí ka gbogbo ẹ̀ fún ọ.
Idh qalu.
Ọwọ́ dìjọ́ kan làwọn ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ta wí tí wọ́n ń jọba kan rẹ̀, wọ́n wá lọ bá bàbá wọn wípé
La Yusufu.
La Yusufu, ìwọ bàbá ń ta wá bá yín fún ni pé èé ṣe tọ́jẹ́ wọ́n ń sọ láàrin ara wọn ibi wọ́n jòkó sí. Wọ́n wá ní ẹ̀yin lágbájá àti lágbájá, ẹ la Yusufu, ẹ̀rí pé Yusufu ti ń jábúrò wa yìí.
Wa akhuhu.
Àtọ́mọ àyà rẹ̀ tí ń jọ́mọ àyà tiẹ̀ Búníyámínú.
Ahabbu
Ila abina minna, ahabbu ila abina minna. Ẹ̀rí pé àwọn méjèèjì ni bàbá wa nífẹ̀ẹ́ jù ní ẹ̀wọ̀n nǹkan. Ẹ̀rí pé àwọn méjèèjì ni bàbá wa wọ́n ó nífẹ̀ẹ́ Búníyámínú, ó sì nífẹ̀ẹ́ Yusufu.
Ìdí igi ti Rahil tí ń jẹ́ Rahil, òun nìyẹn ìyàwó kejì. Ìdí igi ẹ̀ láyé òun ni tàwọn tọ̀hún. Ìdí igi ẹ̀ òun ni bàbá wa nífẹ̀ẹ́ jù, kò nífẹ̀ẹ́ di igi tiwa. Wa nahnu usbatun, àwa láti kọjú. Ọ̀gbọ́. Láfẹ́ dọ́là lè mọ́ bí. Wa nahnu usbatun, jama làwà, àwa láti pọ̀ jù, ìdí igi tiwa lọ́pọ̀. Ó sì wá jẹ́ sí pé di igi ti Yusuf tún wọn ojú méjì lọ, iná ni bàbá wa nífẹ̀ẹ́. Ọ̀kan wá sọ nù wa pé inna abana láfẹ́ dọ́là lè. Ẹ̀rí pé dádì ọmọ tí wọ́n ń ṣe, ẹ̀rí pé dádì ọ̀ wọn understand ara wọn. Mi ò rójú tó dádì. Àwọn tó ajákọ̀ọ́ bí gan dádì ọ̀ wọ́n lọ nífẹ̀ẹ́ Yusuf àti Bunyamin. Inna abana láfi dalalin. Ẹ̀rí pé bàbá wa ti wọ́n bàbá ti sìnà sà.
Uqtulu Yusufa.
Ibẹ̀ náà wọ́n ti wá ń dírágì rẹ̀ pé kí láwàá sí. Wọ́n jọ péjọ ni, wọ́n pé sùúrù ni. Lọ́kẹ́ bá wí pé ukutulu Yusufa, ọ̀kan lọ́nà wọ́n pé excuse èmi lọ́rọ̀ pé kí ni nítorí bó o la fẹ́ sọ̀rọ̀ Yusuf sí nítorí ọba ní ọ̀sọ̀ ká gbọ́ lọ́ba pé ukutulu Yusufa. Ẹ̀yà ń tá a lè ṣe tí bàbá wa ó fi kọjú sáwa náà nífẹ̀ẹ́ wa ni pé ká pa Yusuf yìí. Tó ń bọ̀ wá torí pé gbogbo ìgbà ní jẹ ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. Bá a bá pa Yusuf wa ní rọ́nà lọ́lọ́dọ̀ bàbá wa, bàbá wa ò nífẹ̀ẹ́ wa, kọ́dà ní rójú ẹ̀ ńlẹ̀. Ukitulu Yusufa, ẹjẹ́ àpá Yusufu àwítìrà ó àrọ̀dọ́. Ẹ bá mọ̀ pé ẹ wá nípa ẹjẹ́ àlè jù sínú igbó.
Yakhlu lakum
Wàjíwò àbíkún yakhlu lakum wàjíwò àbíkún yakhlu lakum wàjíwò àbíkún. Ojú bàbá yóò dá, ojú rẹ̀ yóò dá báwọn yọ, ojú rẹ̀ wà dá sí. Bá a bá pa Yusufu, ara rẹ̀ yóò balẹ̀.
Watakunu
Min ba'di qawma salihin. Wàtẹ̀kúrú min ba'di, bí Yusufu bá lọ tán, àwọn wà aráyè wọlé, àwọn adé yẹn rí lọ́dọ̀ bàbá, àwọn náà wà dọ́mọ gidi. Yusufu ò jẹ́ aráyè lọ́dọ̀ bàbá wa.
Qala qailun minhum.
Ẹni ó sọ̀rọ̀ eléyìí òun dákẹ́, ó ní ìmọ̀ràn tèmi nu o, níta ẹ bá rí sí i, bọ̀dá bẹ́ẹ̀rẹ̀ wa bẹ́ẹ̀rẹ̀ wa, níta ẹ bá rí sí i. Ọlọ́run o, gbogbo wọn tó ń pète pèrò jẹ́ èèyàn, wọ́n bẹ Ọlọ́run fún ọ lónìí ní gbogbo bí ọba wà, ó ń pète pèrò pọ̀ fẹ́ dé èèyàn láyé. Àwọn kan wá ń bẹ nínú fámìlì rẹ tí wọ́n ń pè sùúrù tí wọ́n mọ̀, wọ́n wá ní gbogbo ọ̀nà tó òfin ní débi tí ọ̀ ń lọ ọ̀hún, àwọn ràn ọ́ lọ́wọ́ kọ́ ọ má débẹ̀. Ọba tó gbé ànábì Yusuf lékè tó padà là láti aburú àwọn ọmọ ẹ̀yà rẹ̀, ọlọ́mọ́sà gbé wọn náà lékè tiẹ̀ náà. Ogun ẹbí làgbákò, ogun fámìlì ogun, bí gbogbo ogun ayé bá dájú kọ ni tí ọba sí tẹbí ń bẹ́ẹ̀, wọn ò lè wíìnì. Àmọ́ tógun ẹbí bá ṣáájú, òṣogun tí ó wà àfánú Ọlọ́run. Ẹni ọba wa rógun ẹbí, ogun fámìlì, tó fèsì ogun fámìlì, tó tún wá rí ogun takun, tó ń tọ̀ wọn ọba ṣubú tó bá yọ, á ó ń tọ̀ wọn èsà ànábì, àmọ́ ọbẹ̀ ju ànábì Ọlọ́run, ọbẹ̀ ju ànábì Ọlọ́run, àmọ́ kì í sànábì, àrólé ànábì Ọlọ́run ní ẹ̀jẹ̀ kéèyàn fèsì ogun ẹbí inú fámìlì, family problem issue, àyè bẹ́ẹ̀ kọ́ ni, kò tún wá rí ogun ta náà kún. Òjògbó àwọn ànábì Ọlọ́run. Irú ẹ̀ ní ti Yusuf yìí, òun wá sọ̀rọ̀ tán, wàkọ́ọ̀lá kọ́ ìlòmíràn. Ọ̀kẹ́ bá tún dìde lára wọn wípé èmi náà lọ́rọ̀.
La taqtulu Yusufa.
La taqtulu Yusufa. Bọ̀dá mi tó sọ̀rọ̀ nísìn, ìmọ̀ràn tẹ́ mú àwọn èmi sọpọ́tì àyẹ́bàpà.
La taqtulu Yusufa.
Èyí tó sọ̀rọ̀ pé la taqtulu Yusufa, òun ní ìfẹ́ díẹ̀ sí Yusufu, àmọ́ nù tí òdò nù tí ẹ̀ náà tán. Ọgbọ́ ìfẹ́ kò ní 100%. Àwọn tọ̀hún ò ní rárá. Àmọ́ èyí tó ń padà sọ̀rọ̀ pé ẹ má pa ọ́ láàánú Yusufu lójú, àmọ́ kò fẹ́ kí Yusufu ó jẹ́ èèyàn. Kò fẹ́ ó kú, kò sì fi ó dé. Ẹ gbọ́gbọ́ sọ́ba wí wọ́n lára alé ẹni èéfẹ́ á kú, àmọ́ èéfẹ́ á jẹ́ èèyàn bọ̀rọ̀. Àwọn kan àwọn fẹ́ ó kú yẹ́nyẹ́ káwọn lé èyí tó ní kó kú ẹ̀mí tiẹ̀ lé lálejò. Àní apá ká fínísì ẹ̀ tọ̀hún ní ẹ má pa o, ọmọ ìyá ọmọ àbáwa náà sì ni ọlọ́mọdé àfojú sunkún ara wa o, ò ti ẹ má jẹ́ apá. Àmọ́ ń tá a fẹ́ ni pé Ntẹ́mi rò ní pé ẹjẹ́ á lọ lè jù fa alikú gàyà bàtìlì jù.
وألقوه في
Ẹjẹ́ á lọ jù sínú inú ẹ̀wọ̀n kan inú gbó kòtò odò kànga tí ń bá ń bẹ́ ń bẹ́, ẹ ṣáàjẹ́ á lọ lè jù síbẹ̀.
يلتقطه بعض السيارة.
Àwọn tí wọ́n bá ń sìnrìn àjò bọ̀, àwọn tí báàdù sàyàrọ̀, àwọn kọ́fílà, àwọn arìnrìn àjò, almarid, báàdù almarid, àwọn tí ń rìn bọ̀ wá táwọn ń sìnrìn àjò lọ, kò sí wọn ó débi odò ni wọ́n fẹ́ sinmi láti mumi. Tí wọ́n bá rí ihe, àwọn ọmọ wa gbé e lọ kó kù ń lù yẹnyẹn fún wa, kó lè kó sá máa lọ, kó tiẹ̀ má wálé má. Anábì Yusuf ṣe ń bẹ lọ́dún tó lálàá yìí rí bàbá tó lálàá pé òun rí nǹkan yìí, ń bẹ lọ́mọ 17 years, age of 17 years ló wà náà lòun ti ẹ̀yìn 17 ni náà ló wà. 17 tí Yusuf wà tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ogun ayé, ogun pòun fẹ́ là láyé, tó bẹ̀rẹ̀ ogun jẹ́ èèyàn ní 17, tó lálàá pòun fẹ́ dé èèyàn, òun fẹ́ dọlọ́lá, tí ó sì jẹ́ èèyàn 17. Sísìn ọ̀hún lọ̀kan wà tóun lè ńlá làṣẹ tíṣà.
Ọmọ 33.
Ọgbọ́ ńlá làṣẹ àtìrí, òun wà 16. Ó ti wá ntòun wá sí ntọ́wáyé wá sínú. Kò sí wàhálà ká ẹ̀rọ àfilẹ̀ rẹ̀ jẹ́ ntí ó ṣe láyé nù.
Àwọn ọmọ bàtàsá.
Kí ló pé?
Bàtàsá àjọsí.
Ti jí ní àbí wo ni àwọn ọmọ rẹ̀ nù rẹ̀ ntòun fẹ́ ṣe nù. Ànábì Yusuf ti ẹ̀ ìpalẹ̀ mọ́ ìjéèyàn iná lòun bẹ̀rẹ̀. Ó wá bẹ̀rẹ̀ wàhálà ìjéèyàn láti àti kékeré.
وألقوه في غيابة الجب.
Ẹ jẹ́ á jù sínú odò. Àwọn arìnrìnàjò tí bá ń bọ̀ wá, àwọn ni wọ́n hè.
إن كنتم فاعلين.
Yes sir, bẹ̀rẹ̀ suggestion tèmi nu o, èmi náà dúró báyìí náà.
قالوا يا أبانا.
Tó bá tẹ́ yín lọ́rùn. Ẹni ó jẹ́ bọ̀dá àwọn àgbà bọ̀dá wa ni ọ tó wáyé kí báwọn ni afaramọ́ ti èyí tí wọ́n wí, èyí ẹ̀ sì dà kọ́ bẹ̀ kan mọ́ kó lọ ta ká lọ kó lọ lú míì kó tiẹ̀ kó lu yẹ́nyẹ́. Wọ́n bá ní bó láwàá sí ẹja lè bá bàbá wa. Wọ́n bá dọ́dọ̀ bàbá.
يا أبانا.
Wọ́n ní wọ bàbá wa.
ما لك لا تأمنا على يوسف.
Máàlákà, bàbá kí la ṣe fún ọ?
لا
Látàmánà àlà Yusufa. Èsè tó fọkànbalẹ̀ lérí Yusufu. Bàbá la fẹ́ mú jáde, òun ní jí ọ tẹ̀lé wa, ó ní ó jòkó tì ọ́, bẹ́ẹ̀ ń lọ mọ́sálásí ẹ̀yìn rẹ̀ ni, bẹ́ẹ̀ wà ń lé kíw ẹ̀yìn rẹ̀ ni, bẹ́ẹ̀ fẹ́ sùn ẹ̀yìn, bẹ́ẹ̀ ń dálejò lóhùn, yóò jòkó tì yín lẹ́gbẹ̀ẹ́. Èsè ẹjẹ́ Yusufu náà gbatẹ́gùn lọ díẹ̀.
وإنا له لناصحون.
Bàbá Akàndé adé aṣọ fún yín ni o, àtó yẹsà àtó bá àmọ́ ẹ wò ó rẹ o, Akàndé aṣọ fún yín ni.
أرسله معنا غدا.
Èyí tá a wá bá yín fún ni pé àwọn ní òde kan táwọn fẹ́ lọ nílùú kejì. Àwọn lóde kan wọ́n ń ṣe òkèṣàn àyàbí ìyàwó nílùú kejì, a sì fẹ́ lọ lọ́la, wọ́n invite wa, gbogbo wa yìí láti lọ. Arísílìhùn máa nà gàdá abẹ́kẹ́ rìlísì Yusuf wa kọ́tẹ̀lé wa, èsè ẹ wà dé Yusuf mọ́lé. Ẹ̀yin kẹ́ ẹ bí àwa náà ni. Àrísílìhùn máa nà gàdá, ọba lọ́la ẹ rìlísì ẹ̀ fún wa yẹ̀rìtá, ẹjọ́ òun náà fìlì ara ẹ̀ yẹ̀rìtá, ẹjọ́ òun náà fìlì ara ẹ̀ ń tànà, ẹjọ́ gbatẹ́gùn ta yẹ̀rìtá, ẹjọ́ jẹun tó da. Yusuf ebo lè jẹ sàwámà, ó ní ẹ jẹ ẹjọ́ òun náà lọ ẹjọ́ kóun náà ní fọ́ọ̀n, ẹ má dé má lé má ẹ ọmọ sì fáyìn, ẹjọ́ jáde kọ́ra àwọn ẹgbẹ́ rẹ̀ yẹ̀rìtá, ẹjọ́ òun náà ká lọ òde tá ń lọ, wọ́n gbé písà sí iwájú kóun náà kọ́ gbádùn ayé rẹ̀. Àwọn ń jẹ àmàlà ń jojúmọ́, ẹ máa kí àmàlà mọ́ Yusufu nù, ẹjọ́ jáde kọ́ wa lọ lè jẹ barbecue, ẹ àbí kọ́ lọ pop yóò dà fún ọjà rẹ̀, ẹjọ́ òun náà kọ́ ṣe fàájì rẹ̀ wáyé làábù. Ó ní bá àwa máa ṣeré ìdíje, ẹjọ́ òun náà tẹ̀lé wa kájọ lọ ṣeré.
Wa inna lahu lahafizun.
Tó bá yẹ pé ní tí ń bà yín lẹ́rù ni kí nǹkan kan má ṣe wa, inna lahu lahafizuna. Bá a ti pọ̀ tó yìí, Yusuf wa wà lọ mọ́ wa lọ, nǹkan kan wà ṣe mọ́ wa lọ́wọ́, á protect rẹ̀. Bàbá wa.
Qala.
Bàbá wa dérí kodò, ńgbà bàbá ó gbére òkè tí ó sọ̀rọ̀ sí wa.
Inni يحزنني أن تذهبوا به.
Ìní èmi bàbá yín láyà àsúnù ní kò ní dùn mọ́ mi. À ń tẹ́sẹ̀ àbò bí kẹwàá lẹ́mú Yusufu jáde yìí nífẹ̀ẹ́ bẹ́ẹ̀, gbogbo bí ẹ bá lọ ẹ máa lọ, ẹ sábà ń fi Yusufu lẹ̀.
أن تذهبوا به.
Bàbá ti mọ tí ń ṣẹlẹ̀.
Allahu Akbar.
Bàbá ń protect rẹ̀ kí nǹkan kan má ṣe.
وأخاف أن يأكله الذئب.
Anábì Ọlọ́run ni.
Alayhi salatu wassalam.
Dáhùn àpá àwọn anábì Ọlọ́run sì ni Ọlọ́run máa ń fi àwọn gèbíyà ti hàn. Wà àkáàfù à ń yà àkúlà ozibu ìtí ń bẹ lọ́kàn wọn. Ó ti bá wọn. Ìtọ́lá Yakubu ala ma fi dọ̀mírihim. Anábì Yakubu wọ́n ṣe jòkó tí Yakubu tó ń sọ̀rọ̀ lọ́lọ́run tí sí ọkàn wọn hàn Yakubu wípé àwọn máa yọ ṣàbúrú fún Yusufu, wọ́n wàá parọ́ fún mi pé kòkò lọ́jẹ́. Ọ̀gbọ́, wọ́n ṣàbúrú fún Yusufu, wọ́n wàá parọ́ fún mi pé ìkòkò lọ́jẹ́. Ó ti rí inú ẹ̀mí wọn. Bàbá yìí sì wá dá wọn lóhùn wípé ẹni
أخاف أن يأكله
láyà hasúnù ní láyà hasúnù ní kò ní dùn mọ́ mi, yóò bà mí nú jẹ́.
أن تذهبوا به.
Kẹ́ ẹ mú Yusufu tẹ̀léra yín lọ lọ́la tẹ́lẹ̀ ń lọ yìí. Etí ò sì ní jẹ́ mu fẹ́ kẹ́ ẹ mú lọ ni pé àkáàfù ayé àkúlà òdò yìí.
أخاف أن يأكله الذئب.
Ìyìn ní fẹ́ kí kòkò ọjẹ́ ọkàn tí báyìí tẹ́mà téèyàn bá sọrú àwọn ọ̀rọ̀ géèbù báwọn tí ń bẹ nú ọkàn yẹn bí ìgbà téèyàn wá dọ̀rẹ́ ọ̀gbọ́ tọ́ wá fi pàrọ̀ sápò ọ̀gbọ́ ó fi pàrọ̀ sápò àbí bàtẹ́ ń bẹ́ ń díẹ̀ ọ wá fẹ́ fi bàǹtẹ́ òun dọ̀bálẹ̀ fún ọ.
Masha Allah. Àgbọ́yé bàbá. Àgbọ́yé bàbá. Bàtẹ́ bẹ́ńdì rẹ̀.
Kọ́sìm eléyìí búrí àfa mi, àwọn àfa àkàbẹ̀rẹ̀ kí bàǹtẹ́ ní ọmọ lù ó ti bá wọn.
Akramakumullah.
Òun ní ìwọ tó ọmọ rẹ sí gbogbo èèyàn máa kúnlẹ̀ fún ọ, wèrè ní ọ wàhálà àfa. Ó tún máa bínú pé èmi ẹsẹ̀gbẹ́ rẹ ló jẹ́ àfa yìí, ọ wà ní mi ò ní kúnlẹ̀ fún mi, àwọn ẹsẹ̀gbẹ́ yìí mo ti jáde lékéwò, ó ti wọlé kéwù, ọ wà rí wa, ọ máa náwó sí mi, máa kúnlẹ̀ ẹ̀ má jẹ́ ó kúnlẹ̀.
Bàtẹ́ bẹ́ńdì rẹ̀.
Ó lè ní bàǹtẹ́ǹdì.
La ilaha illallah.
Má máa bínú pé ẹni ọba rí tí ò kúnlẹ̀ fún ọ lóde tọ́jà àfa tó náwó fún àbọ̀wọ́ra tẹ̀ báyìí, má bínú, ọ fẹ́ràn àdáni òjò kúnlẹ̀.
Allahu Akbar.
Èbó ní pọ́sẹ̀ lẹ́jọ́ kan tá a lọ òde kan, ọmọ kan tó yẹ pé ńgbà mo ti pa lókè Agodi tán tí mo ti dà àfa, ìmọ̀ wa wá dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá ìmọ̀ wá dọ̀ mi, yóò máa wá gba kéwú lọ́wọ́ mi gbà náà.
Akramakumullah. Allahu Akbar.
Gbogbo tí mo ń sọ yìí, ọ̀rọ̀ 99 2000 2001 kì í wọlé kéwú. 99 2000 2001 kì í tí wọlé kéwú o. Èmi ti dà fà ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ó ti dà fà ọdún 3 ló kù báyìí yóò fi jẹ́ 30 ọdún tí mo dà fà. Ọdún 3 ló kù tí ó jẹ́ 30 ọdún tí mo ti dà fà. Déyìn sì tẹ́tíra sẹ́dá kan níwájú mọ́ lọ́gbọ̀n ọdún ọ̀hún lọ́ba dọ̀dún 3 ọ̀hún. Mo ti wá dà fà, ọ wá dijọ́ kan kọ́sìmù lọ́wọ́ á dé, ọ wá lóun fẹ́ wọlé kéwú náà ṣe sínú ọdún 3 ló kù ní 25 la kí la wà yìí, okùn 3 tá a bá ti okùn 2 náà nù lọ́la Dáúdà 2 náà ló kù, àti lò kan tán, 2 náà ló kù.
25 náà ni. Masha Allah.
Ọgbọ́ 28 náà bí wàsá wàláì bá wàsá bá ọdún tí sẹ́wù sáàsì líkú, ọ̀rọ̀ tèmi ò ṣe pè nírọ̀.
Happy anniversary in advance. Happy anniversary in advance.
Ó kú kí là ń pè sẹ́wù sáàsì líkú níjọ́ Friday, àsìnwọ̀n jọ Friday, Sunday mo gba sàádà àlèkéwù.
Ọjọ́ kẹta.
Mo jáde jọ́ kẹta òun ni ọgbọ́.
Akramakumullah.
Ọmọ yìí máa wá dọ̀ mi, ó kéré púpọ̀, ìmọ̀ wa kọ́ láwọn màbádìú kọ̀ọ̀kan, ó padà wá lè wọlé kéwú, ó ti wá dàáfà.
Masha Allah.
Ọ wá dàáfà, Ọlọ́run gbà fún ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ọlọ́run gbà fún. Àwa pàdé lóde òde ọ̀hún náà, wọ́n pè òun náà ni tí wọ́n sì pọ́n òun náà lé, Ọlọ́run tó wá fún lẹ́nu tó wù sí àbíkílẹ̀ wọ́n pè ó yí ọjẹ́ nǹkan.
Ọjọ́ bẹ́ẹ̀.
Bá a bá jọ dúró báyìí, àfà ó tún jù mí lọ nùbò, ó sì ní àfà tó bá sì wọ agbádá tó wé láwà ní báyìí káì ẹrù kí màláíkà mú sọ̀rọ̀ láti sọ́mọ̀ ni. Àwa pàdé lóde, òun náà jòkó, kò jòkó, èmi sì jòkó, òun wá ń bọ̀ wá. Nígbà tí wá ń bọ̀, ní wá ń kí gbogbo ń kálukú ọ̀tẹ̀fẹ́ nìkan, ó wá déwájú èmi, èmi nìkan ló ṣe báyìí fún díẹ̀. Gbogbo àwọn tó dé nǹkan ṣe báyìí ni.
Náwó sí wa.
Gbà tó wá dọ́dọ̀ tèmi, ah, àkàrà fún un, ó sì pọ́n mi lé. Ah, bàbá wa, ọ wá sí báyìí. Ọ̀tẹ̀.
Àgbọ́yé bàbá.
Ńgbọ̀ wá tẹ ẹni tá a jọ wá lọ tóun wá ńbẹ̀lẹ́gbẹ̀ wọn gbogbo ẹ̀ wá ní, ah, gbà wá délé wá ní ẹ̀rí pé agbájá bàjẹ́. Ṣé kò ọ̀nà ti gbogbo wà tóun máa wá dọ̀ yín? Ẹ gbà kéwú, ẹ gbà kéwú fún ẹ tún fún lówó, ẹ ṣe gbogbo ẹ̀. Wáyé kó lóde kọ́ mọ̀kúnlẹ̀ mo ní á wọn lọ́fẹ́ màmí ni.
Mashallah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Mo ní n tó ṣe òun ọlọ́fẹ́ mi ni. Mo ní ọmọ wípé n tó mú wú ọmọ èké báwọn máa nawọ́ sáwọn tó jù lọ tí ò lè kúnlẹ̀ ó ti báwọn ọ̀làánú wa lójú. Ọ̀làánú wa lójú ni.
Òun ló mọ tó gbé mí.
Òun lọ́mọ tí ń bẹ nínú rẹ̀ àti tí ń bẹ lábẹ́ rẹ̀. Báyà wọ́n ti sọ fún un pé báyìí ni ọba kúnlẹ̀ fún òkú.
La ilaha illallah.
Àbí ọba ti kúnlẹ̀ fún ẹ̀yọ́ sàárẹ̀. Ó sì fẹ́ràn mi.
Mashallah.
Ó ti ló fi ra ṣe báyìí. Èmi ti understand rẹ̀ pẹ̀lú bó ti ṣe. Torí mo ti pàdé ẹnìkan rí bẹ́ẹ̀ rí, Kọ́sìm, ní 2007 lóde kan náà láti pàdé. Kì í wá ṣẹlẹ̀ yìí, ọ̀nà jẹ́ bàbá yìí ni. Àfáà yẹn, mo wá ṣe prógrámù tán. Ọwá dìde, ọwá gbádùn mi, ọwá ní, ah, ọlọ́fà yìí ni, ah, ó ní mo gbádùn ẹ̀ púpọ̀, ó jù mí lọ ní bàbá yẹn, ó jù mí lọ. Ó ní mo gbádùn ẹ̀ púpọ̀, ó ní, ah, ó ní bí kí n dì mọ́ ni, àmọ́ àgbọ̀dọ̀ dì mọ́.
Àgbọ́yé bàbá. Àgbọ̀ mo wà pẹ̀lú Isa.
Ọ tẹ̀lé mi jáde.
Tẹ̀lé Isa, tẹ̀lé yín.
Àlọ́bà mi lọ́wọ́ tán, ọlọ́yẹ kóhun ó dì mọ́ mi bí òun gbádùn mi dé. Àmọ́ àgbà, ah, ìgbọ́dọ̀ dì mọ́.
Nínú ìfẹ́.
Bẹ́ẹ̀ ni, ó lóun ọ̀gbọ́dọ̀ dì mọ́ mi, mo wá wò pé, ah, ọ̀gbọ́dọ̀ dì mọ́ mi. Mo wá ní, ah, mo ní kí n mo ṣe tẹ́ ẹ̀fẹ́ dì mọ́ ní, ah, ìgbọ́dọ̀ dì mọ́. Ó ní, ah, ìgbọ́dọ̀ dì mọ́. Ó ti wíwá tí mo wá òde. Ẹnìkan lòún wá wá. Ẹ̀yà àfá.
La ilaha illallah.
Ọ̀dà kìámà. Ó gbé ẹ̀ lọ́lọ́wọ́ yẹn jú.
Ẹ̀yà àbá àlẹ́wọ̀ ń lo pàrọ́ lòdì.
Kọ́sìm.
Àyàgùnlá.
Ọlọ́run wẹ́ nìkan wá ni.
Ó dẹ̀dẹ̀ yà wá sí.
Ọlọ́run wẹ́ nìkan wá ni. Àmọ́ kọ̀ wá. Ọlọ́run yọ. Ó ní bóun òun fẹ́ dì má ni.
Yóò gbẹ kú rí.
Wá lóun ò ní dì má mi. Àmọ́ tó ti bẹ́ẹ̀ náà, ọkọ mi ní nǹkan méjì. Àmọ́ nǹkan méjì tó ọkọ mi kì í ṣe nǹkan aburú.
Allahu Akbar.
Èmi kọ́ nǹkan aburú. Gbogbo àfáà tó bá nákàlẹ̀ aburú lọ́wọ́ kò ní lẹ́yìn. Tipátipá ní èrò mẹ́yọ̀ kan tí wọ́n ṣe pè pé òun náà ló sì bí ihun náà. Gbogbo orú ẹ̀ ní wà ń bẹ.
Àwọn àfáà tó máa ń tọ̀yàn lòdì wá.
Wọ́n máa lọ ní yóò wá bí òde yìí ń pàdé ẹ̀. Kọ́dà ọwọ́ bíbà lóde ṣòro. Gbogbo nǹkan ló ṣòro. Àwọn aláàfáà wọ́n burú ju àwọn kèfèrí lọ. Níbi aburú. Àfáà tí ó bá ní nǹkan aburú lọ́wọ́ yóò dájú ju kèfèrí lọ. Èyí tí ó bá sì jẹ́ ní ire, yóò jẹ́ ní ire yẹ́nyẹ́. Èyí tí ó bá jẹ́ ní ibi káì, ẹni bí rí ọ̀fẹ́ ju ti Fìràwùnà lọ.
La ilaha illallah.
Àmọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ ní ibi lánàá òun náà padà lẹ́yìn náà ni. So bó ti rí nu, Ọlọ́run má ṣe wá lẹ́ni ibi, má ṣe wá lẹ́ni aburú, ìmúlá bá dé.
Qala inni la yahzununi an tadhhabu bihi.
Ibẹ̀ náà ládùú sí. Bàbá lòun ọ̀fẹ́ kún ó mú ọmọ àwọn lọ.
Wa akhafu an ya'kulahu dhi'bu.
Òun ò sì fẹ́ kí kòkò ọ jẹ́ ni.
Wa antum
Láàgà. Wa antum anhu.
Gafilun.
Ẹ̀yin ò sì ní mọ̀, ẹ̀yin ò ti máa ṣe à ń ṣeré, à ń ṣe nǹkan kan kí. Bí a bá fi Yusufu kalẹ̀, kíkí kòkó mọ̀ wá jẹ ìfẹ́ nǹkan kó ṣe Yusufu ni. Ńgbọ̀ wá wí bẹ́ẹ̀, àwọn ọmọ ìyá wa dá lóhùn.
Qalu.
Ìdánwò fún bàbá ni pé làíní àkàlà òdì. Ẹ̀hẹ́. Bí kò bá wa ẹ fọkàn balẹ̀. Èmi tí mo jẹ́ àkọ́bí ẹbí mi náà ń dódù yín, ẹ fọkàn yín balẹ̀. Bí kòkó bá làíní àkàlà òdì bù, tí kòkó bá lè jẹ Yusufu mọ́ wa lọ́wọ́.
Wa nahnu usbatun.
Tá a sì pọ̀ tó bá a ti pọ̀ yìí, kí kòkó wa jẹ Yusufu mọ́ wa lọ́wọ́. Iná ìdán lákàásù. Ajẹ́pọ̀fọ̀ ti ṣe wá nù ni kí gbogbo wa yọ wá mú Yusufu lòde, kí kòkó wa jẹ Yusufu mọ́ wa lọ́wọ́, á ti ṣòfò nù ni. A sì ní ṣòfò, ẹ ní ṣòfò wa. Ẹ fọkàn balẹ̀, bá a bá ti mú un lọ, bẹ́ẹ̀ náà lámú un dé padà. Ibi tí àwọn àti bàbá fọ̀rọ̀ sínú, bàbá ń tọ́, tó bá rí bẹ́ẹ̀, ọ̀dà, mo yọ̀ǹda fún yẹn, máa mú un lọ. Wàlámọ́sá, ńgbà àwọn á mú un lọ, ntọ́ wa kùnú ni. Kí ni wá ń ṣẹlẹ̀ ńbẹ̀ ńgbà àwọn mú Yusuf lọ? Pẹ̀lú ògùn Ọlọ́run, insha Allah. Ní Friday, pẹ̀lú ògùn Ọlọ́run, á yanjú ẹ̀ níjọ́ Friday, á tẹ̀síwájú rẹ̀. Ọlọ́mọsàjẹ́ á máa bẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin olùwò wá, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ní gbogbo àyè tẹ́ ẹ̀ fi ń wò wá, Ọlọ́run ń bẹ pẹ̀lú yín, àwa náà sì ń bẹ pẹ̀lú yín.
Ẹ̀yin náà sì ń bẹ pẹ̀lú àwa náà. Ọmọ bàbá Lágége làwa. Ọ̀kan sọ pé ẹ dákọ̀ bàbá yín. Ẹ máa ìwọ Jákèmálù, ìwọ ẹsẹ̀ àlùnágà, tẹ́ ń dákọ̀ bàbá Lágége, tẹ́ ń bàbá Lágége jẹun, ẹ dákọ̀ bàbá yín, ẹ dákọ̀ gbá wọn. Àwọn bàbá wa náà wọ́n yọ̀ǹda fún wa kájọ bàbá Lágége.
Masha Allah.
Àwọn bàbá wa, bàbá tí ò fẹ́ràn bàbá Lágége ni. Ọ̀gbọ́n ìwọ ò ní bàbá rẹ tó fẹ́ràn bàbá Lágége, torí bàbá tí ẹ fẹ́ràn àwọn eléríire ní bàbá rẹ bá tò sí ibi eré ibú ni. Bàbá àwọn bàbá tó bí àwa, bàbá tó bí èmi, bàbá tó bí ẹsẹ̀ àlùnágà, bàbá tó bí bàbá ó lè márùn àti gbogbo wa yìí, àwọn bàbá wa sọ̀rẹ́ńdà kájọ bàbá Lágége. Ebi wọn náà ń jọmọ tẹ́míyà, ebi wọn ń jọmọ wàhábíyà, ebi wọn ń jọmọ Ibn Baz, àmàkọ́lá Ibn Baz, àmàkọ́lá ọmọ Ibn Baz ni wọn náà. Ọ̀dà bàbá lọ́wọ́ jẹ́ ògbẹ́ ọ̀n jọmọ sàràfíà. Ọ̀gbọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn ń jọmọ sàràfíà.
Àbíyá.
Ọ̀gbọ́, àwa náà sì ń jọmọ àlòríyà.
Lágége.
Bàbá Lágége. So má ma bínú mọ́ torí pé ń pè wá lọ́mọ bàbá Lágége, táwa náà sì pèrà wa bẹ́ẹ̀ pé ọmọ bàbá Lágége là wa. Ẹ́ wàláyì kàfánà.
Ajé.
Wàláyì kàfánà.
Ajé.
Ó tó wa bẹ́ẹ̀ kájọ bàbá Lágége. Kọ́dà bọ́ ọba tún wá nígbà náà, ẹ wẹ́ ọ̀dà bọ́ba pé bàbá Lágége tàná ní bá wá ń bí ọnú tẹ́rì rẹ fẹ́ dàrú pa ń jọ bàbá Lágége tàná, ọ̀dà à ń jọ bàbá Lágége tòní, tí bàbá Lágége tòní jọ bàbá Lágége. Ó parí.
Karamakumullah.
Ọ̀gbọ́n.
Àgbọ́yé bàbá jàre. Àgbọ́yé náà. Kí ló ń
Bàbá Lágége lánàá, bàbá Lágége lónìí, bàbá Lágége lọ́la. Ayé bàbá Lágége ò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn fún wa.
Àmín.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn fún wa. Gbogbo orú ẹ̀yin ọlọ́tẹ̀ báyìí náà tẹ́ ń bẹ lórí social media, tẹ́ ń bínú bàbá Lágége, tẹ́ ń tara ẹ̀ bínú sáwa náà. Èmi náà bẹ Ọlọ́run fún yín, ọlá mágárì yìí, mo fi bẹ Ọlọ́run fún yín àtọjọ́ tí wọ́n sunrun yín.
Allah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú bàbá Lágége, tẹ́ ń lé aburú sí bàbá Lágége, tọkàn yín ò mọ́ sí bàbá Lágége, tọrọ ẹnu yín ò dá sí bàbá Lágége, tí ò wá tara rẹ̀ dá sáwa náà tá ń jọ bàbá Lágége, mo bẹ Ọlọ́run fún yín, ọlá ń jọ wọn sun yín tẹ́ mà.
Ayakumullah. Ológun Ọlọ́run.
Ọgbọ́.
Ayakumullah.
Ọlá ń tọ́ ṣẹlẹ̀ ń jọ wọn sun yín tẹ́yìn náà mà.
Ayakumullah.
Ọlá ẹni ó fárí yín, ọlá ẹni ó gbé yín lọ́wọ́ ń gbà wọn fa.
Lẹ́ni ó wẹ̀ yín.
Ọlá ẹni ó wọ̀ ẹ̀yìn, ọlá ẹni ó gbé yín kó nú ẹ̀jẹ̀.
Lẹ́ni wà
Ọlẹ́ ni ó hà náà ṣe pa bímọ, ọlẹ́ aláàfáà tó ṣe kútùbà àjọ tí wọ́n bí yín, ọlá arú ẹran tí wọ́n pa, ọlá àwọn tí wọ́n gbowó àdúrà tí wọ́n sì gbowó àdúrà tí wọ́n ń ṣe ń gbẹrẹ fún náà ní afọlá rẹ̀ bẹ, afọlá rẹ̀ bẹ Ọlọ́run.
Allahumma àmín. Àmín. Allahumma àmín.
Gbogbo wọn tẹ́ bí òní jẹ́ nǹkan kan láyé.
Àmín ya Allah.
Ẹ ní bí ológo, ẹ ní bí ológo láyé. Ẹ ní bí ọmọ tí ó ṣe é pè lọ́mọ. Ọlá magari tá a wà yìí, ọlá gbogbo tí mi bẹ lọ́run fún yín.
Àmín.
Ẹ̀yin ọ̀tá babalágége ní ń wí o.
Olóògùn Ọlọ́run.
Ẹ̀hẹ́n, ẹ̀yin ọ̀tá babalágége ní ń sọ o.
Olóògùn Ọlọ́run.
Àtọ́ ń kọ́mẹ̀ntì inú yín ni, àtọlọ́rọ̀ inú yín ni, àtẹ̀yí tí ń yín mú inú yín ni, àtẹ̀yí tí ń pẹ́ gan inú yín ni, àtàlásàsì inú tẹ́ wá ń torí ẹ bínú àwa náà.
Tẹ́ wá ń torí
Ẹ ní bí ọmọ tí ó ṣe é pè lọ́mọ.
Allahumma àmín bàbá.
Bọ́mọ yín bá já àfa, ìjà àfọ òní yẹ.
Àmín.
Bọ́ bá wọṣọ kò ní bá láàmú.
Àmín.
Ọmọ yín ò ní hànú ayé.
Àmín.
Aṣọ yín ò sì ní gbẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bẹ́ẹ̀ sá kò ní gbẹ.
Inshallah.
Ọ̀là àfijọ́ tẹ́ ẹ bá tó fi ọ̀tẹ́ lẹ̀ nìkan lókù.
Àmín bàbá.
Bẹ́ẹ̀ lọ́lúwa mi ó ṣe. Bẹ́ẹ̀ lọ́lúwa mi ó ṣe.
Báwọn táwọn délé rí ibú ti wá rí wù.
Ẹ gbogbo àwọn tí wọ́n wá jẹ́ lérí ire.
Táwọn fi àbálágége.
Ẹ àwa fọlá àjọ tí wọ́n so kọ tiẹ̀ náà.
Tán wá ń torí ẹ̀fẹ́
Tẹ́ ẹ wá nífẹ̀ẹ́ bàbá Lágége, ọ̀ ń fẹ́ràn bàbá Lágége, inú rẹ̀ ń dùn bọ́ bá ti wò wọ́n, inú rẹ̀ ń dùn sí wọn. Èsì ń dùn sáwa tá à ń jọmọ wọn náà. Òun fi hàn wá lójú kọ́dà bá a sí ń bẹ̀, òun fi hàn wá. Ọ̀rán ń sẹ́ eré sí wa pẹ̀lú àníyàn rẹ̀. Bọ́ bá pàdé wa, ọ̀nù ọmọ bàbá Lágége, òun wí bẹ́ẹ̀. Gbogbo bí ọmọ rẹ̀ bá dé, wọlá gbogbo ọjọ́ tí wọ́n bí wọn náà, àjọ tí wọ́n ṣèkó ọmọ rẹ̀, àti gbogbo iye ẹ̀dá tó wájú náà, gbogbo bí ọba dé láyé, òkè lọ́mọ wa ò ní wà ń sálẹ̀. Gbogbo ọmọ tó ọba wá bí ògo wọn ó ju ti bàbá Lágége lọ. Ọmọ rẹ̀ ó derí àpèsè láyé, wọn ló sì ní parẹ́ wáyé la. Ìran méjì náà ní kọ́sàmí. Àmín, àmín, àmín. Tọ̀hún náà sàmí, àbí ẹ̀kọ́ ni. Ajíwa dísẹ́nsì, alibarika dísẹ́nsì, èèyàn dáadáa ní púpọ̀.
Àwọn eléríire.
Àwọn eléríire yẹn nù ni, àwọn ẹni eré nu, àwọn olólùfẹ́ bàbá Lágége nu, olólùfẹ́ tiwa náà, ọ̀gbọ́n olólùfẹ́ àlùfáà wa Abdulrasaq Milo, olólùfẹ́ gbogbo ẹni tí bá ń jọ́ ọmọ bàbá Lágége, ajíwa dísẹ́nsì, afọlá àwọn bẹ Ọlọ́run, bàbá wọn lè márùn rè, afọlá àwọn bẹ Ọlọ́run, afọlá Muhammad bẹ Ọlọ́run fún wa. Ajíwa dísẹ́nsì wọn múra nísìnyí tí wọn ó ṣe ìsílé ní January, bàbá wọn lè márùn. Ah, Èkó lẹ wà tẹ́ ẹ̀ tí ń wò wá.
Bẹ́ẹ̀ni, yóò mú wá gbé pẹ̀lú àwọn eléré ikú tẹ̀ ń bá mi fún lépè wọn lọ́wọ́.
Allahu Akbar.
Olórí ikú èmi náà fi ẹmọ dánmọ̀ sọ́ọ̀tù mi máa sọ́ọ̀tù yìí.
Tọ́.
Ẹ̀yin náà dọ́mà rẹ̀ máa.
Eléri ibú ni gbogbo wọn.
Eléyìí ibú ni wọn, bó ti rínú, bó ti rínú bàbá.
Ọ̀dà kí ni ń dùn wọn, kí ni ń ta wọn, kí ni ń ro wọn?
Allahu akbar.
Ẹ sì ti fún wa lẹ́sí, ebi ọ̀nà ń jẹ̀bà sàlàfíà.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ mọ̀sálàfíà.
Kí wàá ní ń dùn ọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣébi tá a ti kéwú ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí eléri ibú ni wọn?
Ẹ bí wọ́n ti rínú ni.
Gbogbo ẹ wá bá ń fi, ẹ bá ń fi kíní ẹgbẹ́ mi náà fi èpè yìí sí fún wa. Gbogbo ẹgbẹ́ fẹ́ fi báàyè ń jà.
Náà.
Lọ́nà wọn bá fi ṣe irinṣẹ́ ìbájà fún wa.
Allahu akbar. Ẹ ṣeun bàbá.
Gbogbo ẹgbẹ́ fi bá Márkàsì jà.
Bẹ́ẹ̀ ni.
Àtọkùnrin wọn ni o.
Bẹ́ẹ̀ ni.
Àtọbìnrin kan ṣẹ̀rẹ́ jáde láìpẹ́ ìpé kọ́ máa sọ̀rọ̀ ní o.
Bẹ́ẹ̀ ni.
Àtọ́mẹ́kẹ́ wọn ni àtàgbàlagbà wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹgbẹ́ wọn fi bá Márkàsì jà, Ọlọ́run fi ṣe irinṣẹ́ ìbájà fún wa.
Àmín, àmín.
Gbogbo ẹgbẹ́ wọn fi bá àbálágé jà, Ọlọ́run fi bọ́ ọmọ wọn jà.
Àmín. Àmín. Bó ti rínú bàbá.
Mo ń wo olórí ibú kan. Olórí ibú yẹn wá ní ọlẹ́nìkan làwọn gbà fún. Wọ́n bá àwọn ìfìyàn jẹ mùdúrù wọ́n lọ́ gbà fún.
Bẹ́ẹ̀ ni.
Ìlú Ìlọrin kí ló pa wá pọ̀? Ṣebí sí Ádámù náà ìbò ti bú.
Allahu akbar.
Ó ti bú sí Ádámù náà tẹ́lẹ̀.
Allahu akbar.
Eléri ibú ni wọ́n wà.
Bẹ́ẹ̀ ni, bó ti rínú bàbá.
Olórí ibú ni wọ́n.
Ẹ gbogbo ń tẹ́ fi rán mi wọn, Ọlọ́run wọn máa jíṣẹ́ rẹ̀ fún wa.
Àmín.
Alibarika ọlá Muhammad yóò jẹ́ àárín yín pẹ́, kò ní fi yín lẹ̀.
Àmín.
Ọlá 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 àwọn ẹni Ọlọ́run. Bàbá wọn lè márùn, Ọlọ́run ò ní fi yín kalẹ̀.
Àmín.
Bàbá wa alibarika dísẹ́ǹsì, Ọlọ́run ó jẹ́ máa bẹ dáadáa. Ọmọ àbálágé ni wọn, láìpẹ́ yìí wọ́n sì rí wọn àti lè kí wọn bẹ́ẹ̀ ń jò ní. Àmọ́ wọn ó sì ní January pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo wa náà láti wà mẹ́. Ọlọ́run ó fi alibarika sí, yóò jẹ́ ẹ̀fẹ̀mí gbé bẹ́ẹ̀, ọ̀rọ̀ yóò sì ní dàrú láyéláyé. Ọlá Muhammad Rasulullah. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin.